أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Àlè yíyàn ò gbé ní débì kan o, ká rọra ṣe. Zina ò gbé ní débì kan, ká rọra ṣe. Àwọn yànlèyànlè àjọ àná o, wọ́n padà sábà mọ́. Zina ò gbé ní débì kan, ká rọra ṣe. Akéwùgbà Gold, ọmọ akéwùgbẹ̀rú, a wà lórí marriage clinic lálẹ́ ìní. Ẹ̀kọ́ kan àmọ́ mọ́rọ̀ dílé àmọ́ mú wá. Ọ̀kan nínú àìsàn tó ń ṣe ayé tó pọ̀ jù láyé, ọ̀kan nínú psychological disease, psychological ailment. Kí ló ń pè ní psychological disease? Any disease tó bá ti lè affect mood, thinking and behaviour, tó bá ti lè kó mẹ́tẹ̀ẹ̀ta yẹn pọ̀, ó ti di psychological problem. Ntí ń jẹ́ àlè yíyàn, ó ń affect mood, ó ń affect thinking, ó ń affect behaviour. Nínú àìsàn tó wá ṣòro wá oògùn fún láyé, àlè yíyàn jẹ́ kan. Àlè yíyàn ó easy láti wọnú ẹ̀, ó ṣòro láti kó jáde. Mọ́tọ́wò lóògùn ẹ̀, tó o bá ti tọ́ wò, ṣàìtọ́n ó ṣe lẹ́sọ̀ fún ẹ débi pé àti jáde ń bẹ̀ yóò nira. Àmọ́ mo wá wòye ayé lọ kánrin kéṣe. Akéwùgbà Gold, ọmọ akéwùgbẹ̀rú, gbogbo àfáàyè tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yànlèyànlè, ẹ wọ̀nà iná lẹ́ẹ̀kangùn sí, ẹ jókòó síná, ẹ rà sínú iná, ẹ ṣe iná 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 iná. Ǹjẹ́ àti ẹ̀ ráyè láti review ẹ̀? Kí ni ń fa àlè yíyàn? Ṣé gbogbo ẹni tó yàn àlè yìí náà ló jẹ́ wípé ṣàìtọ́n ló ti débẹ̀, àbọ̀n ló ti ra ẹ̀ débẹ̀? Ṣé gbogbo àlè yíyàn ló jẹ́ pé lórí ẹnìkan lọ́lọ́run ti gba gbogbo ẹ̀san ẹ̀, àbọ̀wọ̀n àtọkọ ẹ̀ ni wọ́n jọ pín yẹ̀wò? Eléyìí ni nǹkan tí mo fẹ́ gbé yẹ̀wò lénìí. Ànábì wa Muhammad, gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ nílé, ẹ̀yin tẹ́ wà lórí Facebook àti social medias, àánú Ọlọ́run ò ní wọ́n yín nígbà kan. Ẹ máa share rẹ̀ many times. Lecture alẹ́ yìí, lecture tó affect gbogbo ayé ni, nítorí pé kò sí tribe tí kì í yàlè. Ẹ Lárúbáwá nìkan ni yàlè, ògbáàrin wọn ni o. Òyìnbó ọ̀jẹ̀ yàlè, ọ̀gbáàrin wọn ni o. Àwọn Haúsá ò tó bẹ́ẹ̀, ò débẹ̀ ni o. Kò sí ìran tí ń bẹ láyé tí kì í yàlè. Kò wá sí ìran tí àlè yíyàn ń bẹ lọ́dọ̀ wọn tí ò ti kórí burúkú ràn wọ́n rí. Ìtí ń jẹ́ àlè yíyàn, àìsàn kan ni tí ń bá ọkàn rìn. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ìyá ńlá wa Aisha ló jowú níjọ́ kan. Owú jíjẹ ni tìyá ńlá wa Aisha, kì í ṣe zina. Ó jowú. Ìyá ńlá wa Mari Atul Kibuti ló gbé oúnjẹ tó ṣẹ̀ṣẹ̀ ṣe wá fún ànábì. Òun kọ́ ló yẹ kó gbé oúnjẹ fún ànábì lálẹ́ ọjọ́ yẹn. Inú wa bí ìyá wa Aisha. Ìyá wa wá gbé oúnjẹ tó gbé wá, ó sì gbé sókè, ó sì là mọ́lẹ̀ wájú ànábì. Inú wa bí ànábì, ojú ànábì pọ́n. Ànábì wa ní hafa kazaki saitonuk, Aisha, èṣù tí ń bẹ lára rẹ ó ti dìde o. Ṣé èṣù ara ẹ ti tún gbá ẹmú ni rẹ Aisha? Saiton, àlìjẹnu bú tí ń bẹ lára rẹ, àlìjẹnu ti gbá ọmú o, tó fi lè da oúnjẹ nù níwájú èmi ò ń ṣe Ọlọ́run. Ah, ṣàìtọ́nù ti gbá ẹmú. Ara ìyá wa Aisha wa wálẹ̀ lójú ẹsẹ̀. Ó wá bi ànábì léèrè, ó ní alimayin ṣàìtọ́n, ìrí ànábì, ṣé àlìjẹnu bú kan bẹ lára mi tí ń bá mi gbé ni? Ànábì ní naam wà má akulè insan. Bó ṣe wà lára rẹ̀ yẹn làlìjẹnu bú wà lára gbogbo ẹ̀dá tí ń bẹ láyé. Ànábì ó wá tún béèrè, ó ní wà máa ka ya Rasulullah, ṣé àlìjẹnu burúkú yìí wà lára tiẹ̀ náà? Ànábì ní naam, bẹ́ẹ̀ ni, walakinna rabbi a'anani alayhi hatta haslama. Àmọ́ ọba tó ní èmi, ó ràn mí lọ́wọ́ lórí àlìjẹ̀nu bú tí ń bẹ lára mi. Àlìjẹ̀nu yẹn ti gba Islam pẹ̀lú mi, kò lè mislead mi. Ibi tẹ́mi bá ti lọ lójú ọ̀nà tọ́lọ́ ni ó yà máa lọ. Kí ni tí mo fẹ́ lò látara eléyìí?
Kò sí ẹni tó ń yàlè láyé tí ó lè pátì. Kò wá sí obìnrin tàbọ́kùnrin tí kì í yàlè láyé tí ó lè padà yàlè. Ẹ gbọ́ mi yé, ẹlòmíín gbàgbọ́ pé ah, ìyá alágbájá yóò yà kú ni, ó lè má kú o. Victim of circumstance ń bẹ o. Àwọn àdánwò tí tìyàn lọ síbi ìbínú Ọlọ́run ó pọ̀ láyé o. Ó lè jáde láyé tán kó tó yọwọ́ náà, ó lè jáde láyé tán kó tó bẹ̀rẹ̀ rìnkùnrin, ó lè jẹ́ lójú ayé ẹ̀ náà. Owó lè tán nínú tó lè móbìnrin yọwọ́ nínú ẹ̀ lówó, owó lè tán, àlàáfíà lè má ṣí, nǹkan míì lè má ṣẹlẹ̀, nǹkan míì lè ṣẹlẹ̀, into expect lè ṣẹlẹ̀ anytime. Nítorí náà kò sí obìnrin tí ó lè yàn lè láyé àfi díẹ̀ nínú wọn tọ́lọ́run ti dúró tì. Ẹ wá ara àwọn ọkùnrin, tá a bá ní 80% obìnrin ló lè yàn lè, ẹ gbà yí pé 95% ọkùnrin ló lè yàn lè. Torí orí tá a dá fáwọn ọkùnrin, orí ìtọ́ yìí ni orí bèbí la gbé láwọn ọkùnrin lórí. Bó gbé ọ̀tún yọwọ́ sí, bó gbé òsì yọwọ́ wájú, bó gbé wájú yọwọ́ ẹ̀yìn. Bá ẹ̀dá tá a dá àwọn ọkùnrin ni tó bá para rẹ lókù. Akéwùgbà Gold, ọmọ akéwùgbẹ̀rú, mo wà nínú mọ́tò níjọ́ kan, èmi ni mo drive níjọ́ náà, driver ò drive mi. Ni mo bá rí àwọn ọkùnrin àtìyàwó kan, òun àtìyàwó ẹ̀ wọ́n jọ wọ aṣọ kan náà, aṣọ ẹbí ni wọ́n wọ̀, wọ́n rẹwà. Lójijì ni mo bá rí ìyàwó yìí lọ bá lọ́ọ̀kọ ẹ̀ létí, ọlọ́ ọ̀ tó lọ létí. Ah, mo ní wàhálà ó ṣẹlẹ̀ ń bí ilé ni. Mo bá ń sáré páàkì, nǹkan tí mo kàn rí ni pé ọkọ kan mójú jẹ bí ìgbà tí nǹkan kan ò ṣẹlẹ̀. Ah ah, mo ní Ọlọ́run fẹ́ fa ẹ̀kọ́ kan yọ látara tó ṣẹlẹ̀. Mo bá sálámọ̀ sí wọn, báwọn méjèèjì ṣe rí mi náà kí mi pẹ̀lú ìdùnnú. Ah, ìyàwó ní bàbá wa kí ó gba góòdì, mo dúpẹ́ pẹ̀yìn lẹ́tí ẹ̀ rí mi, ẹ rí mi, ẹ rí nǹkan tí mo ṣe. Mo ní mo rí ọ, ó yà mí lẹ́nu. Òfin Ọlọ́run ò ní ká máa lọ ọkọ ẹni létí. Ó ní màá tuntun lọ. Kí lọkọ ẹ ṣe fún ẹ? Ó ní ẹ ṣe é, bàbá mi, ẹ wò mí, ẹ wo wájú, ẹ wò ẹ̀yìn. Mo lémi ò lè wò n tó ń ṣẹlẹ̀ ní ó wí. Ah, ó ní bàbá mi, gbogbo orin iṣẹ́ mi ló pé yányán, kò kù síbì kan. Ó ní ẹ tún wo skin, gbogbo ẹ̀ ló pé yìí, ẹ wo face. Ó ní mo tún ga, mi ò tún ga jù. Ó ní upon it all, èmi àtọkọ mi wá jọ dúró. Ó ní ẹwọ́n ọmọbìnrin kan tí ń lọ lọ́ọ̀kan bí àmú ẹ̀bà yẹn, torí bí ìgbálẹ̀ yẹn, ọkọ mi tún wá ń yí ọrùn, ó tún lọ wò ó. Mo wá lọ létí pé wo bí ntọ́lọ̀ ń dá mọ́ ọ ní ẹ̀dá tá a dọ́kùnrin bó ṣe jẹ́ nìyẹn. Nítorí náà yànleyànlè ò gbé ní débì kan o, ká rọra ṣe. Ìrẹ́ obìnrin tó bá parẹ́ lókù, bá a ṣe dọ́kùnrin nìyẹn. Díẹ̀ nínú ọkùnrin lè travel láti Nàìjíríà lọ Amẹ́ríkà lọ ṣe zina tí ó sì fẹ́ràn obìnrin yẹn, kì í ṣe pé ó fẹ́ fẹ́ sílé. Ẹ̀dá òbúkọ la dá majority ọkùnrin, kò ní interest sí o. Ọwọ́ ọpọ́ kan fẹ́ débẹ̀ tí ṣàìtọ́nù zina, àlìjẹ̀nù zina tó bá gbà yàn mú tán, yóò gbéra láti Nàìjíríà, yóò sì lọ Amẹ́ríkà. Obìnrin tó lọ bá lamẹ́ríkà ò dáa tó yàwó ilé ẹ̀ o, yóò sì débẹ̀, yóò ṣe ní tí ó ṣe, yóò dẹ̀ padà wálé. Kò kọ́mọ̀ kóbìnrin ó gbà zina fọkùnrin tí ò love, àyàfi tóbìnrin yẹn bá jẹ́ prostitute lókù, tó bá jẹ́ aṣẹ́wó lókù. Conscience ìfẹ́ máa ń bí ti obìnrin jọkùnrin lọ. Ọba tó dá wa, Ọlọ́run láàánà zina, ànábì láàánà zina. Nínú nǹkan tó múyàn tó yára sọ yàn dẹni tí ò ní rí gbàdúrà níwájú Ọlọ́run, àlè yíyàn jẹ́ kan bẹ̀, zina jẹ́ kan bẹ̀. Tá a bá ń sọ̀rọ̀ àlè yíyàn, ọ̀kan nínú ẹ̀ṣẹ̀ tí a kọ́kọ́ fi ṣe Ọlọ́run lórílẹ̀, ó lẹ̀ṣẹ̀ tó ní í ṣe pẹ̀lú abẹ́ obìnrin. Ọ̀nà wo ló gbà wá? Yàtọ̀ fún ìtàn tàwọn Ísírẹ́lì tí wọ́n sọ pé ànábì Ádámọ̀ wọn lórí òòrùn ìyá ńlá wa Hawáù ló gbé dórílẹ̀ ayé. Alukurani ò wí bẹ́ẹ̀. Bí ìgbà tá a bá ń sọ̀rọ̀ àgbélébù ni Alukurani ti sọ pé mọ́kọ́tàlú wa mọ́sọ̀lábù walakin subbiha. Wọn pa Jésù, wọn kàn má gbélébù, àfirú wọn lójú ni. Èyí tí Kùránì wí yẹn, òun ló dúró déédéé, ló sì wà authentic lọ́dọ̀ mùsùlùmí. Bẹ́ẹ̀ bá dọ́dọ̀ ẹlẹ́sìn Christianity, yóò ní wọ́n kàn ní kíkan tí wọ́n kàn yẹn gangan làwọn fi gbà á gbọ́. Àmọ́ nínú Quran tó jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run ní abadan wọn kàn ó, wọn sì kàn bá gbélébù. Àwọn Ọlọ́run bá rọfà Allahu ilay, èmi Ọlọ́run gbé wá sókè sánmà ni. Tá a bá wá ń sọ̀rọ̀ sí náà, ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ láàrin Kábílà àti Ábílà nínú olórí ọ̀rọ̀ ànábì Ádámà. Zinakọ ìhòòhò yálà wa àwa kọ́ ló gbé ànábì Ádámà dáyé o, kì í má gbàgbé ẹ̀rín yẹn. Ọlọ́run ti sọ fún wa pé òun ti sọ fún wa pé fàlà tẹ́kẹ́rọ̀bá ádì ìsájàrà, Ẹ gbọ́dọ̀ súnmọ́ èso igi yìí. Èso igi yẹn ni wọ́n jẹ. Tó o bá wà lọ twist àyà Quran lọ síbi pé èso ìbálòpọ̀ ni wọ́n jẹ, problem ayé tiẹ̀ nu. Ọba tó dá wa sọ pé òní wọn mọ̀ jẹ èso, wọ́n dẹ̀ jẹ èso. Kí ni àkọ́kọ́ ẹ̀ṣẹ̀ tí wọ́n kọ́ fi ṣẹra wọn láyé? Kèéta ni. Kí ló bí kèéta yẹn wá? Ọ̀rọ̀ obìnrin náà ni, ọ̀rọ̀ Abila àti Kábílà. Obìnrin náà ni, ọmọ bàbá kan náà, ọmọ ìyá kan náà. Ìyàwó tá a pín fún àbúrò ń ló wu ẹ̀gbọ́n, ń ló fà á tẹ̀gbọ́n fi pa àbúrò ẹ̀ nínú Suratu Baqara náà Al-Qur'an. Lẹ́gbọ́n fi pa àbúrò ẹ̀, pípa tó pa àbúrò ẹ̀ yẹn ló wá dàdánwò sí lọ́rùn. Kí ni tí mo fẹ́ lò? N ti ń jẹ́ abẹ́ obìnrin, oríire pọ̀ ń bẹ̀. N ti ń jẹ́ abẹ́ obìnrin, orí burúkú pọ̀ níbẹ̀. Àwọn ọmọ èèyàn ní asoríire látara abẹ́ obìnrin. Mílíọ̀nù èèyàn, bílíọ̀nù èèyàn náà ti sorí burúkú látara abẹ́ obìnrin. Ọlọ́run kò là wá ní méjèèjì lọ́lọ́run pín sábẹ́ obìnrin. Abẹ́ obìnrin tìyàwó ẹ, ẹni tí bá ń báyàwó ẹ ló pọ̀ kò mọ̀ pọ́nrán lòún dá o. Ó dijọ́ ọba báyàwó ìyàwó tó bá bá lò pọ̀, tọwọ́ bá tẹ̀ ọ́ tí wọ́n lù ọ́ bíi bẹ̀m̀bẹ̀ nàbíù, ìgbà yẹn ló tó mọ̀ yìí pé àsọ̀ràn gidi ló ń dá. Níta ń pè ní zina, kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Ọba tó ní wá nìkan. Mo ti gbọ́ ìṣẹ̀lẹ̀ kan rí, kò sójú mi, mo gbọ́ rí ni. Wọ́n ní olùdánilẹ́kọ̀ọ́ kan, òjíṣẹ́ Ọlọ́run kan, wọ́n àáfàá mùsùlùmí kan tàbí pásítọ̀ Christian kan, òun ló ń bá àwọn èèyàn sọ̀rọ̀ nípa àlè yíyàn àti zina ṣíṣe. Wọ́n láwọn èèyàn kún inú ìjọ rẹ̀ níjọ́ ìdẹnu. Ó wá ní òun fẹ́ dán nǹkan kan wò, tó ń bá béèrè lọ́wọ́ yín sìn pé ta lẹni tí ò ṣe zina rí nínú yín, òun ọ̀dà lérú. Àmọ́ òun fẹ́ fa pọ́ìntì kan jáde, gbogbo yín ẹ máa jáde wá ń kọ̀ọ̀kan, ẹ máa kọjá níbi ìwé tó ń gbé síwájú yìí, òun gan ò ní wo bẹ̀. Tó o bá ti yàn lè rí, kàn kọ́ síbẹ̀ yìí pé forgiveness, kọ́lọ̀ ń foríjìn ọ́. Bó o bá yàn lè rí, kọ́ síbẹ̀ pé never. Wọ́n wá ní èèyàn 201 ní ẹ kọjá, èèyàn mẹ́ta péré lọ́kọ̀ never. Táwa làwọn tí wọ́n kọ yes pé kọ́lọ̀ ń foríjìn àwọn ìyókù kú ọ̀dọ̀ Ọlọ́run. Anábì Jésù aleyhi salam, Jésù ló jókòó ńjọ́ kan, làwọn èèyàn bá wọ arábìnrin kan dé. Wọ́n lárábìnrin yìí ṣe sìnà, wọ́n lárábìnrin yìí ó fornicate, abilékọ ni, ó tún ṣe zìnà. Lóòfin Musa lórí ẹ̀, òfin Mósè la fẹ́ kó lò, dájọ́ pé kákan ló kò pa ni. Jésù bá bẹ̀rẹ̀, ọgbọ́n tí ẹ wí o, ló bá bẹ̀rẹ̀ bí ìgbà tí ò gbọ́, ní bá ń kọ nǹkan sórí erùpẹ̀ lọ. Òun fi erùpẹ̀ ṣeré, kò yẹ nǹkan wo. Jésù ò yẹ nǹkan wo, ó kàn fi erùpẹ̀ ṣeré. Lẹ́ẹ̀kan náà ló bá gbójú òkè, ló bá ní ẹ gbọ́ ìbéèrè tẹ́ béèrè yẹn, á kan obìnrin yìí ló kò pa lóòótọ́ bẹ́ẹ̀ ṣe wí. Ẹni tó bá mọ̀ pé òun ò ṣerú ẹ̀ rí níjọ́ tó ti dáyé, òun ni kó kọ́kọ́ sọ òkú àkọ́kọ́. Ẹni ọba ṣerú ẹ̀ rí, tó bá sọ òkú lu arábìnrin yìí, á rí bínú Ọlọ́run. Tó bá ti mọ̀ pé ò ṣe rí, sọ òkú àkọ́kọ́. Jésù bá tún bẹ̀rẹ̀ nítorí ṣe ti ń ṣe lọ. Ìṣẹ́jú 2 títí Jésù ó gbójú òkè báyìí, ọmọbìnrin yẹn nìkan ló kù torí gbogbo wọn ti sá lọ. Ìtàn tó fẹsẹ̀ rinlẹ̀ nínú Bíbélì ni. Nítorí náà, zina ò gbé ní débì kan o, kárọ̀ọ́ra ṣe. Ọba tó dá wa sọ nínú Alukur'an, ọlọ́nilá tẹ́kùrọ̀bù zina innahu kana fàìṣàtà wà mákìtàn sabila. Ọlọ́ni ẹ gbọ́, wàsá àṣàbíìlàn. Ọlọ́ni ẹ gbọ́, la tẹ́kùrọ̀bù zina, ẹ gbọ́dọ̀ ṣe zina o. La tẹ́kùrọ̀bù zina, ẹ má súnmọ́ débi pẹ́ ṣe. Ọ̀nà aburú ni, ọ̀nà parun ni, wàsá àṣẹbíl, ọ̀nà tí ń gbé èèyàn débi orí burúkú ni. Ọba tó wá wí eléyìí, tẹ́ ẹ bá lọ wo ntọ́lọ́ ń fi parí ọ̀rọ̀ àyà yìí, yóò tún wá yà yín lẹ́nu. Ọba tó níwọ̀n, ọba aláforíjì ni. Bọ́ ọba ṣe, tó ọba ṣe mọ́, Ọlọ́run rẹ̀ di àforíjì fún ọ. Àmọ́ tó ọba ìkú sórí ẹ̀, gbogbo tó ṣe sẹ́yìn lọ́ àkáǹtì wájú Ọlọ́run. Àmọ́ tó ọba ronú pìwàdà, tó o túbá, Ọlọ́run ó sì wá ṣàánú rẹ̀. Àfààní manzalẹ́dí masa akọ́tù wà máa la o husnu fakọt. Talẹ́ni tí ń bẹ láyé tí ọ̀sẹ̀ lọ́hùn rí? Talẹ́ni tó jẹ́ pé gbogbo ọjọ́ tó lò láyé, rererererere ló fi ṣe ọmọ nínú èèyàn? Tó bá wá rí bẹ́ẹ̀, tá a bá fẹ́ hu igi tegbòtegbò, á lọ wo pé ibo ni igi yìí, ibo lẹ̀ka ẹ̀, ibo ni gbòǹgbò ẹ̀, ibo ló wù dé. Kí ni ń fa àlè yíyàn? Ọ̀pọ̀ ìdílé ló ti dàrú. Tọkọ ìyàwó ọmọ pariwo pé ìyàwó òun yàlè, yọ wọná ni. Ẹ̀yin àfẹ́ bá mi dájọ́, ẹ̀yin àfẹ́ bá ń sọ pé yọ wọná.
Ìyàwó mi yóò máa béèrè ìbéèrè sí ọba Akéwùgbà Gold nu. Ẹ dákun, bọ́kọ èèyàn bá yàlè lẹ́yìn ìgbà téèyàn ń bẹ nínú ilé títún yàlè níta, iná oríṣi mélòó lọ́lọ́wọ́ sọ sí? Èmi á wá bi léèrè pé kí ló lé ọkọ ẹ̀ débi àlè? Kí ló lé ìyàwó ẹ̀ débi àlè? Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, anabi ní iyyakum wa khadra adimni. Àkọ́kọ́ tí ń fanu, anabi ní ẹ ṣọ́ra níbi ẹ̀fọ́ orí àkìtàn, ẹ ṣọ́ra níbi ẹ̀fọ́ tó tóbi, tó green, tó ṣe gbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀, tẹ́wé orí ẹ̀ tóbi, àmọ́ tó jẹ́ pé orí àkìtàn ló ti dìde. Wọ́n wá bi anabi léèrè pé kí lẹ̀fọ́ orí àkìtàn, kí ló mean? Anabi ní almar'atu asna fi mumbitu su'u, ọmọbìnrin tó da, ọmọbìnrin tó rẹwà, fi mumbitu su'u, àmọ́ tó jẹ́ pé nígbà tí ó dìde, lórí mumbitu sí ibẹ̀ ló ti dìde. Ó dìde láti inú ẹ̀jẹ̀ aburú, ó dìde láti inú ẹ̀jẹ̀ haram. Majority obìnrin tí ń yàlè láyé, ọ̀rọ̀ àlè yíyàn ó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀jẹ̀. Ọ̀ ń fẹ́ yàwó lọ́wọ́, ọlọ́lé ìyàwó rẹ, ẹlẹ́fẹ́ dáná, àwọn ọ̀rẹ́ tẹ̀lé ẹ, ìyá ìyàwó ẹ̀ ọmọ pọ̀ ń bọ̀. Nígbà ìyá ìyàwó gbọ́pọ̀ dé ní ìyá bá jáde, bí ìyá ṣe ń jáde lọkùnrin kan de ṣòkòtò jáde lọ. Ìyẹn lọ tán, kò tó wákàtí kan, ọ̀kan tó dé, ó tó ń fọwọ́ kọ́ ya ìyàwó ẹ lọ́rùn, ló wá ń sọ fáwọn ọ̀rẹ́ pé ẹ̀dẹ̀ máa wo my darling, ọ̀dẹ̀ rí bẹ́ẹ̀ yẹn o, màmá yẹn kan yọ lórí burúkú ni, ọmọ ẹ̀ ò rí bẹ́ẹ̀ o. Ẹ̀jẹ̀ a máa tọ̀ràn. Wàhùbùthul máì mi khubuthi tùrọ̀bì. Tó bá fẹ́ fẹ́yàwó, ṣọ́ra fún ìdílé onízìnà, ṣọ́ra fún ìyá tó jẹ́ wípé charging point kan kò lè gba ibi tá à ń ti já charger bọ̀, oríṣiríṣi charger ni à ń ti bọ̀ charging point yẹ. Ṣọ́ra fúnrú ìyá yẹn, ó lè jẹ́ pé ègún gbogbo tó ṣe lórí ọmọ yẹn lọ́lọ́run ó ti béèrè. Wọ́tẹ̀kù fitnatan la tusibanna alladhina zalamu minkum khassa. Ẹ̀yin ìyá tẹ̀ jẹ́ yàlè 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 láyé, ibi ẹsẹ̀ dé yìí tí ó yẹ ti rìtáyà ni. Níjọ́ ẹ bá bá débi pé yín àtọmọ yín jọ yàlè kan náà lórí bẹ́ẹ̀dì kan náà, níjọ́ náà làdánwò dé. Sífù tó ọ̀ràn ọmọ ẹ lọ bá pé kó lọ gbowó wá, kí lọmọ tí ń ṣẹlẹ̀? Ètò oníkọ́mọ ò gbóúnjẹ lọ fún, níjọ́ ọmọ bá gbóyún wálé tí wọn náà sì ti lóyún at the same time, ọ wá ikú, ikú ò ní wá ọ níjọ́ náà lọ. Kódà bọ́ jáná mọ́ tírélà lẹ́nu tírélà ọgbà náà bòmí ni. Ìyá kí ló lé ẹ débi àgbèrè? Ó láṣẹ ìtani ni. Bàbá kí ló lé ẹ débi ìzìnà? Ó ní ṣe ìtani ni. Àmọ́ o, bó bá ti rí tírélà tí ń bọ̀, akánlugbó. Kí ni ò jẹ́ o dúró lọ́nà kó pa ẹ́? Ká mọ́ dàrú pa ṣètánì ni, ká mọ́ dàrú pa ṣètánì ni, ká mọ́ dàrú pa ṣètánì ni o, ká mọ́ dàrú pa ṣètánì ni, ká mọ́ dàrú pa ṣe. Àkọ́kọ́ tí ó jẹ́ àdánwò lẹ́bí tó fẹ́, ìran tó ti fẹ́ yàwó, ìran tó ti fẹ́ wọn lọ́mọ, àwọn fámìlì ọkọ rẹ onízìnà ni wọ́n, alágbèrè ni wọ́n. Ọba tó ní wà mọ nǹkan tó ń sọ. Ọlọ́ni wàràfàzání la yankihu illa zaniya wàzání la yankihu illa zaniya aw mushrikatan wa urima dhalika alal mu'minin. Oníṣìnà ni ẹjẹ́ ó fóníṣìnà ẹgbẹ́, ẹ jẹ́ ká kórìí burúkú nara wọn. Point number one ìtí ń fa àlè yíyàn láyé, àwọn obìnrin kan bẹ́ẹ̀, ó ti wà nínú ẹ̀jẹ̀ wọn. Bọ́ ọ bá fi gbogbo owó ayé yìí tó credit account ẹ̀ pẹ̀lú bílíọ̀nù, tó sì ń bá a lò pọ̀ lójoojúmọ́, kò ní kọ́ mọ́ sí zina. Irú wọn yẹn, àlìjẹ̀nú zina ti wọ ara ẹ̀, ó jogún ẹ̀ lára àwọn òbí ẹ̀ ni. Bó o bá bá a lò láàárọ̀, tálìjẹ̀nú yẹn bá dé lálẹ́, bó ṣe kùkúmbà, bó ṣe tọ́ì, yóò máa wá kiri ni tí ọba rẹ ni tí ọba lò pọ̀. Ń bẹnu àwọn ìyàwó olówó náà tó jẹ́ pé dráìvà ọkọ ẹ̀ ní rọ́lẹ̀, ń bẹnu wọn tó jẹ́ pé gádínà ọkọ ẹ̀, tọkọ bá ti lọ bí iṣẹ́, òun lòun tààyè ibẹ̀ ṣe. Kì í ṣe pọ́kò strong, kì í ṣe pọ́kò òfun lówó, kì í ṣe pọ́kò òmúnú ẹ̀dùn, àmọ́ wà khubuthul máì mi khubuthi turabi wà khubuthul mari mi ní khubuthi limanake. Tó o bá rí omi tí ń sàn jáde, tí omi yẹn wá dúdú láti inú ilẹ̀, má blame omi yẹn o, ilẹ̀ tó sun omi yẹn jáde ni kò lọ blame. Wá rí pé lẹ̀ dùn ni. Tó o bá rí omi tí ń sun jáde tó yẹ́lò, Tó dàbí gold, má blame omi yẹn. Lọ́wọ́ bí omi yẹn ti sun jáde, ilẹ̀ tó dọ̀tí ló ti sun jáde ni. Àmọ́ tó o bá rí omi tó mọ́ kìnkìnkìnkìnkìn, má pèsè omi yẹn, ilẹ̀ yanrìn tó ti sun jáde lọ́jẹ́lẹ̀ tó mọ́. Nítorí náà, wàkúbùthul máì mi kúbùthù tùrọ́bì wàkúbùthul mari mi ní kúbùthìlì mọ̀nàkì. Ètò burú jù nínú obìnrin, ẹ wádìí ẹ̀ dáadáa, inú ihò tó ti jáde wá lọ́jẹ́ inú ihò tó burú. Ọ̀kan nínú àdánwò tó wá wà fún kóbìnrin ọmọ ṣe zìnà láyé, Ọlọ́run kì í sábà yọ ọmọ alálùbáríkà lára abẹ́ tó jẹ́ pé eléyìí débẹ̀ ó kíbọ̀. Àwọn obìnrin kan ń bẹ láyé, wọ́n ti sọra wọn di public toilet. Ọmọ tí ń jẹ́ public toilet, ilé ìtura. Gbogbo ẹni tára bá ti ní tí ń wábi tí ó deposit ẹ̀ sí, tó bá ti débẹ̀ yóò deposit ẹ̀ bẹ̀, òun ló dìde. Àwọn ọkùnrin kan sì ń bẹ, wọ́n kún ìlú òyìnbó tí wọ́n ń pè ní sperm donor. Àwọn ń wábi àwọn ọ̀dà sí ni. Bó bá ti rí bí tó bá ti rí pé ìwọ́n ń tiẹ̀ ọgbọ̀fẹ́ níbi kó gbọ́ bí ẹni gbọ́ aṣọ ibẹ̀ nínú ẹ̀, ó ti dùn, òun ló débẹ̀, yóò deposit tiẹ̀, yóò tún sọ fẹ́ lómi pé èmi ti mú tèmi o, ìwọ náà lọ sí tiẹ̀. Nítorí wàá burú ń bẹ̀ ni pé ìbálòpọ̀ láàrin àtọkùnrin, ọ̀nà kìíní yẹn tọkùnrin bá jí gbé lọ, kò possible kóbìnrin ó pe ọkùnrin yẹn padà pé wá, kíní tó bá mi ṣe níjẹta, owó ẹ̀ ní bá mi dá kíní ń padà. Ìyẹn ti lọ forever, kò ṣeé dá padà mọ́. Má tí má give ọ̀nà ẹ̀ jáde cheaply nítorí ìjọ tó pàdé Ọlọ́run, torí ò lè rí kíní yẹn gbà padà mọ́. Gbogbo ọkùnrin tó ti gorí rẹ̀ láyé só lè kà wọ́n, àfi kó o túbá kó o tó lọ. Túbúyá búnà àdàmọ̀ àǹtàlíyá ó mà fi máa lè istagifiri lọ àyín nàlígàfìrọ̀ lọ, istagifiri lọ àyín nàlígàfìrọ̀ lọ. Kí ni point number 2 ntí sábà fa zina tí fa àgbèrè? Ẹ̀yin ọkùnrin, ẹ dákun, ẹ tẹ́tí ẹ gbọ́ wá sí i. Ìyàwó mi ò lè ṣe wá, kò lè ṣe zina láyé, ọ̀ǹtàn rẹ̀ lọ́wọ́. Ìwọ ni kò guide against it. Àwọn aburú tó lè tìyàwó ẹ̀ débi ìsìná ni kò try láti avoid. Kò sí obìnrin tí ò lè dánwò, kò sí ọkùnrin tí ò lè dánwò. Kì í ṣe gbogbo obìnrin ní ó dàbí ìyá ńlá wa Aisha. Anabi wa Muhammad kú nígbà tí Aisha ń bẹ at the age of 18. Ìyá ńlá wa Aisha lò more than 60 years láyé kó tó lọ. Ẹ wo gap yẹn, over 40 something years. At the age of 18, tẹ́gùn rẹ̀ lé fọkùnrin lọ́kọ rẹ̀ jáde láyé. Ọkùnrin mi ò rí òhò rẹ̀ tí pàdé Ọlọ́run. Mélòó obìnrin ló lè ṣerú ẹ̀ mọ́ láyé? Àbí ìtàn kan táwa àfáà tá a máa ń sọ pé arábìnrin kan ló fẹ́ yáwó, ebi ń pa òun àtọmọ ẹ̀. Lọ́ba lọ́ba àbọ̀ olówó kan, àbọ̀ olówó bá ní, "Rub my palm, I rub your back." Ìwọ náà fi kan dí kan jáde bí kinní yẹn. Ọmọbìnrin yẹn ọ̀wá rọ́nà gbà nítorí ebi. Ọba ní tó bọ́bá jẹ́ pé ní tó kàn nìyẹn. Wọ́n wá débi wọn ó ti ṣiṣẹ́ tán, ó kú kọ́ ọmọkùnrin yìí ó ọmọkùnrin yìí ti gbogbo ilẹ̀kùn, ó ti wíńdò. Lọ́mọbìnrin bá ní ọmọ kẹnìkan tí ń wò wá tẹ́ ẹ̀mọ́ tí block ẹ. Ó ní ta ló ń tọ̀hún? Ó ní Allah, Ọlọ́run ní. Ara ọkùnrin sì wálẹ̀ lójú ẹsẹ̀. Ọba fọmọbìnrin yìí lówó, ó ní kó máa lọ. Ọkùnrin mélòó ló lè ṣe bẹ́ẹ̀? Ṣéwù mélòó ni ó ṣe bẹ́ẹ̀? Pásítọ̀ mélòó ló lè ṣe bẹ́ẹ̀? Àbáǹtẹ̀ ń bóbìnrin sùn lórí pẹpẹ, lórí pẹpẹ tí wọ́n ti ń jíṣẹ́ Olúwa wọn yìí. Sọ ní ọwọ́ agbá Ọlọ́run wò wá tí ó dìde. Àwọn tó jẹ́ pé sùn gbénu ara ẹlòmíì nínú àwọn tí wọ́n pera wọn lójì sí Ọlọ́run. Tó bá wá rí bẹ́ẹ̀, kí ni point number 2 ntí ìfà lè yíyàn láyé láàrin obìnrin? Ẹ̀yin ọkùnrin, ẹ guide against it. Ìyàwó mi ò lè ṣerú ẹ̀. Kò sí obìnrin tí ò lè find her as a victim of circumstance. Ọ̀rẹ́ yíyàn, tọ́rẹ̀ bá ti pọ̀ jù fóbìnrin, ó easy fún obìnrin tí ń kó ọ̀rẹ́ láti yan àlè ju obìnrin tí ọlọ́rẹ̀ lọ. In what way? Yorùbá ní kò jẹ́ ń gbádùn lobìnrin gbàlè fún, kò jẹ́ ń gbádùn ò ní lọ direct. Ọ̀rẹ́ ní ò máa trouble ọ̀rẹ́ ní ó máa sọ fún pé ọ̀rẹ́ mi sọ́sì wàá dáa bẹ́ẹ̀, mo sì ń bẹ́ sọ̀rọ̀ kan náà látijọ́ yìí ò lè gbọ́. So mọ̀ pé ọkùnrin yẹn ò lè credit account ẹ̀ torí kò mọ̀. Ọ̀rẹ́ ní ó máa kówó fún, yóò kàn sọ fún mi ní pé ọ̀rẹ́ mi ní time tó mọ̀ pọ̀rẹ́ òun ní problem owó, ọ̀rẹ́ mi ẹnìkan sì ní fún ọ lówó o dẹ̀ ní ìgbà ni o, ò bá dẹ̀ lò náà o. Á ní èló ló ní? Just ₦500,000. Ah, àdúró owó yẹn, ta ló ní kó fún mi? Bọ̀bọ̀ tí mò ń sọ fún ẹ ní o ní ọ̀rẹ́ mi, ṣé o sì nǹkan mi bí ọ̀rọ̀ ọkùnrin? Àní mi ò fẹ́. Yóò ní ẹ̀ mo lè bẹ́ẹ̀ sọ̀rọ̀ kó má gbọ́, wọ́n tún fi tì síbi kan.
Ọba tó dijọ́ kejì ń tó ń bọ̀ tọ́rọ̀ ń ti gbowó sẹ́ẹ̀. Ìwọ ló ṣe orí burúkú tó fẹ́ ṣẹlẹ̀ yẹn, òun ti gbowó sẹ́ẹ̀ tiẹ̀, ó ti bá tiẹ̀ lọ. At the end of the day, n tó padà sọ ni pé ọ̀rẹ́ mi ó wà lè bá mi sọ̀rọ̀ kí ní mi ò gbọ́. So sátì ó assure mi pé kò lè di problem, òun náà ni kò sí problem, mo wà lẹ́yìn ẹbí ké. Wàláhì, tó bá ìdánwò níjọ́ tó bá di àdánwò, a sọ fún ẹ pé tí mo bá ní kó tọwọ́ bọ̀ náà, só tọwọ́ bọ̀ náà, só gbowó lọ́wọ́ mi ni, só gbowó ni. Nítorí náà ẹ ṣọ́ra dáadáa ẹ̀yin obìnrin. Mọ̀lámútújà ní síhù fàdárì àǹtújà lisahu fasamuwa fatuhu mẹ́sọ̀ bàtẹ́lẹ̀ kótó ní fasamuwa fatuhu mẹ́sọ̀ bàtẹ́lẹ̀ kótó ní mọ̀lámútújà ní síhù. Ẹni tí ó bá yẹ kó o súnmọ́ nínú ọ̀rẹ́, ẹ̀yin ọkùnrin, ó ti mọ ọ̀rẹ́ ìyàwó ẹ̀ pé yànleyànlè ni. Ìwọ lọ rán ọ̀rẹ́ ìyàwó ẹ̀ sí girlfriend mi, ó mọ̀ pé ó ń prepare ìyàwó rẹ̀ fẹ́ lómi náà ni. Mọ́nà malaka náà ma alaik, ẹni ó bá sòfófó fún ẹ yóò ṣe tiẹ̀ náà fẹ́ lómi. Ọ̀rẹ́ ìyàwó ẹ̀ náà bẹ́ẹ̀ gbọ́mọge wá, inú ẹ̀ ń dùn pé ọ̀rẹ́ ìyàwó mi já sí, bó ṣe já sí yẹn náà ni yóò já ìyàwó ẹ̀ náà síbòmí. Mọ̀nlámútú já ní sí o, ẹni tí ò bá yẹ kó o súnmọ́, fàdárì àǹtújà lisahu, sọ́ra má jókòó pẹ̀lú ẹ̀. Wo kẹ́ńdù wo abẹ́là ntọ́kọ orí burúkú ran abẹ́là. Kí là ń pè lábẹ́là lára kẹ́ńdù? Òwú tí ń bẹ láàrin ẹ̀yẹn ni. Òwú yẹn lọ má dámọ̀ fẹ́ kánná sí kán fi ríran. Iná ń dí ara òwú báyìí, bóun ṣe ń jó àjò rẹ̀yìn, àbẹ́là náà ń jó tẹ̀lé ni. Orí burúkú ran àbẹ́là nítorí ipò bá òwú rìn ni. Ọ̀rẹ́ burúkú tó ń bá rìn láyé ńlọkọ́rí burúkú rẹ̀ ẹ̀. Ọ̀rẹ́ tí ò yẹ ọba rìn, ẹ̀yìn ọkùnrin, bọ́ ọba ti mọ̀rí olórí burúkú nínú àwọn ọ̀rẹ́ ìyàwó ẹ̀, tètè lé dànù. Ṣé dandan ni kọ́ ọlọ́rẹ̀ ni ọlọ́kọ ẹbí mọ mẹ́rin, ẹbí mọ márùn-ún, ẹ ti form half team football. Èèyàn mélòó ní gbá bọ́ọ̀lù lórí field? Wọn ju 11 lọ ní. Ó wá pọ̀ tán 12, ẹ bá ka coach kún. Ìwọ àtọkọ ẹbí mọ mẹ́jọ, ìwọ ń bẹ́ńbẹ́, ọkọ ẹ̀ ń bẹ́ńbẹ́, team kan ti pé o tó ń wọ̀rẹ̀ kí ọ̀rẹ́ olórí burúkú wo lọ́kàn. Sọmọ rẹ ò tó jọ̀rẹ̀ fún ẹ, ọkọ ẹ ò tó jọ̀rẹ̀ fún ẹ, ìyàwó ẹ ò tó jọ̀rẹ̀ fún ẹ, ìwọ ló ń fa orí burúkú wọlé. Mọ̀lámútú já ní síhù fàdárì àǹtújà lisahu fasamuwa fatuhu minsubatilekutu ní fasamuwa fatuhu minsubatilekutu ní. Kí ni ẹlẹ́ẹ̀kẹta ntí sábà fà táwọn obìnrin fi máa ń yàlè? Eléyìí tí mo fẹ́ wí, àdálù alal khairi kafa'ili. Bọ́ bá jẹ́ pé wọ́n lọ bá tọ̀yàn sójú ọ̀nà rẹ̀, ó nípìn nínú ládàá kó ṣe rere. Bọ́ bá tọ̀yàn sójú ọ̀nà bu, ìwọ lọ force èèyàn tó fi lọ ṣaburú, ìwọ ló pin nínú ẹ̀. Ìyàwó rẹ̀ ń yàlè lóòótọ́, ìyà tíyàwó rẹ̀ ó jẹ níwájú Ọlọ́run ẹ̀jọ̀ pin ni, torí pé wọ́n lọ force ẹ̀ lọ síbi kọ́ yàlè. Nǹkan mẹ́fà lóbìnrin lọkùnrin fi lè force ìyàwó ẹ̀ lọ bí àlè. Àkọ́kọ́ nínú nǹkan mẹ́fẹ̀ẹ̀fà yẹn, ẹ̀yin ọkùnrin, ẹ gbọ́ mi dáadáa kẹjọrí yín ó pé. Ẹ̀yin lẹ́ ń tìyàwó yín jáde falẹ̀. Obìnrin mi ò ní intention pé wọ́n yàlè láyè. Tọkùnrin ni mò ń sọ yìí, mò ń bọ̀ wá lórí ọ̀rọ̀ ẹ̀yin obìnrin náà. Ẹ dákun, ẹ wò ó, nǹkan àkọ́kọ́ nínú nǹkan mẹ́fà tí mo wí yẹn tí yẹn fi force obìnrin lọ yàlè, ó ní kó starve ìyàwó ẹ̀. Àkọ́kọ́ ni kó febi pa ìyàwó. Ebi ń pa, ebi ń pọmọ, wọ́n ń lọ́nu mọ́lẹ̀. Ìwọ ń gbé àwọn àlè tí ò ní license, ó ń gbé wọn kiri eatery. Ọwọ́ adé eatery, ọmọ tí ò níran, ọmọ tí bàbá rẹ̀ ò rí 10,000 tùjọ, ọwọ́ ń bi léèrè pé, "Darling, kí ni kan fún ẹ?" Òun á ní, "Oh, no, no problem, ẹ jẹ́ kán fún mi ní turkey kan, kán dẹ̀ fún mi lá ice cream mẹ́rin, máa manage ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ bá mi wá ice cream náà kan fi support ẹ̀." Gbogbo tó kálẹ̀ yẹn, over 30,000 ti lọ. Ọkàn mọ́ fọwọ́ gbẹ́rí ni pé, ah ah, ò ní lè sọ pọ́pọ́ kan, no problem, máa san. Àmọ́ wọn náà mọ̀ nínú ọkàn ẹ̀ pórí burúkú ti bá ọ. Ìyàwó ló dẹ̀ mu gàrí ńlẹ̀ yìí, ìyàwó tó fílẹ̀ ńlẹ̀ gàrí ló mu ọwọ́ alọ́lọ́wọ́ ní dínà mọ́. Ó ń kó owó ńláńlá fún àlè, ebi dẹ̀ ń pa ìyàwó nílé. Àwọn obìnrin kan ń bẹ tí wọ́n jáde zìnà, ebi ló lé wọn débẹ̀. Wọ́n jẹ ìyà zìnà wájú Ọlọ́run, torí kò sí excuse téèyàn ò fi sí Ọlọ́run. Àmọ́ wọ́n pé wọ́n lò sí ojúṣe ẹ̀, ó pin nínú ìyà yẹn. Kí ni àdínlà? Kí ni hújà mi?
Alukuran ní fabima anfaku min amuwalihim. Ẹ máa jẹ́ ọ̀gá, ẹ máa jẹ́ aláṣẹ lórí ìyàwó yín lórí owó tẹ̀ ná lé wọn lórí. Tó o bá lówó lọ́wọ́, ìyẹn yàtọ̀. Ọba tó ní ọmọ pé òṣòwò lọ́wọ́ ẹni, àmọ́ olówó lọ́wọ́, Fada Christmas ní ẹ̀ ń ta, ebi ń pa ìyàwó nulẹ̀, ìyàwó wà lọ yàlè, ẹ jọ pé ìyá zina yẹn ní 50-50 ni. Nọmba 2, àwọn ọkùnrin kan bẹ láyé, àwọn ni wọ́n gọ̀jù láyé, ashkọ̀lẹ̀ ìbádí, ọ̀gá olórí ibú ẹ̀dá, àwọn ni wọ́n gọ̀jù nú ẹ̀dá. Ọ̀nà wo ni wọ́n gbàgọ̀? Tó bá dọ́dọ̀ àlè níta, yóò ti lo gbogbo oògùn àlè tí máa mára lé, yóò máa wá ranjú bí eléyìí tí ń fọ́ àpáta lórí àlè níta tí ó ti jẹ ìyà, lórí ìyàwó tilé tí ó ti gbà láadáa, torí iye ìgbà tó bá súnmọ́ ìyàwó ilé ẹ̀, onílàádá tó máa gbà. Ànábì ní wà fi búdi ahadikum sọdakọtàn, lórí pọ̀ ń súnmọ́ ìyàwó rẹ̀ ọgbà láadáa. Ọwọ́ pọ̀ nínú àwọn ọkùnrin tí ó mọ̀ pé ìyàwó ilé àmọ́ yọ lónìí, èèyàn ọgbọ́n tó bá mọ̀ lára obìnrin ó jáde, ìwọ ọlọ́gọ̀jú nú èèyàn, ibo ló ti yọ dáná bolẹ̀ tọ́jọ́dọ̀ ìyàwó ilé ẹ̀ lọ. Èèyàn tiẹ̀ kánjú kù láyé, bí ìyàwó ọba torí nǹkan kan rántí ẹ̀, yọ ọmọ torí yẹn rántí ẹ̀ pé ẹ ọkọ mi ń bẹ lọ́hùn, ẹkùn katapila ọkọ̀ òkè yóò ti gbólúwẹ̀ ń gbókúgbó. Ẹlòmíì tó bá fẹ́ yàwó ẹ̀ nígbà ọba lọ tán, ìyàwó ẹ̀ ọmọ pòṣe lábẹ́ ẹ̀ ni pé ikú tó pọkọ òun yìí ọmọ ṣe lórí eré ẹ̀dá. Yàtọ̀ fún wọn tíyàwó ẹ̀ ọdọọdún àlè, tíyàwó ọmọ pariwo lábẹ́ àlè, ó ń bẹ láyé ò tí ì kú o, tíyàwó ọmọ pariwo pé bàbá alágbájá kò ní dáa fún bí ọwà, àṣegbádùn ayé pọ̀ tó báyìí ló sì deny mi, bàbá alágbájá Ọlọ́run ó deny ẹ̀ ní gbádùn ayé. Ó mọ̀ pé obìnrin máa ń wí bẹ́ẹ̀, lọ́ọ́ wádìí dáadáa, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Òun yọ ìyàwó rẹ̀ lò, kí ló ń yọ, kí ló ń yọ ọ́ lò fún? Dá gbogbo náà bolẹ̀, tẹ̀sípídómítà bí ọba jáwọ́já lórí ìyàwó ẹ̀, bọ́ ọba kú sórí ìyàwó rẹ̀, àwọn màláìka ó tún kọ́ bẹ̀ pé die in active service, ó ń ṣiṣẹ́ ládá lọ́lọ́ pa nẹ́bí jàǹgó, ayé tiẹ̀ tánu, ìyàwó ẹ̀ ó sì tún lọ fẹ́ lòmíì. Imam Shafi rahimahullah, bàbá ti kọ́ wa wípé thalathun huna mulikatu lianami wàdá ìyàtọ̀ sọ̀hí ìlàsìkọ́ mi. Imam Shafi ó ní nǹkan mẹ́ta kan bẹ, iyì máa sọ ẹni tó lálàáfíà dá láàárẹ̀ ni, a sì máa fa kú òjijì. Ọ̀kan nú ẹ̀ ló ń jẹ́ àjẹjù, ọ̀kan nú ẹ̀ lómi àmujù, ọ̀kan nú ẹ̀ ní kọ́ yọ lábẹ́ ọ̀kan ó tún kì bàbẹ́ ọ̀kan, yọ lábẹ́ ọ̀kan ó tún kì bàbẹ́ ọ̀kan. Charging point ò ní pẹ́ lánàá, bó o ṣe ń kì bó o ṣe ń yọ lábẹ́ fóònù eléyìí ló tún kì bọ́ fóònù mi, ló tún kì bọ́ fóònù ẹ̀, ló kó fáírọ́ọ̀sì ọmọ fóònù tí fáírọ́ọ̀sì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tó bá rí bẹ́ẹ̀, ẹ̀yin ọkùnrin, ẹ má yọ ìyàwó yín lò tẹ́ ẹ bá fẹ́ kó ṣe sìnà. Kódà bọ́ ọ bá jẹ́ yàlè yàlè, tọ́lọ́hún bí ẹ léèrè, orí àlè ni o ti máa yọra ẹ lò. Bọ́ ọ bá débi tó ti gbà ládàá, dáná bulẹ̀ yányán, ẹ̀yin méjèèjì ẹjọ́ sùn, kẹ́nìkan ọmọ ti rántí pé wọ́n faṣọ bora. Ọ̀gbọ́n mi yé o mọ̀ pé ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, tẹ́sùn tó jẹ́ pé ẹ̀yin méjèèjì ò tiẹ̀ ní rántí pé faṣọ bora. Níjọ́ ìyàwó rẹ, ẹ̀yin obìnrin ayé, níjọ́ ọkọ ẹ tó o bá tọkọ ẹ bá tó pè ọ́ pẹ̀lú ìdùnnú pé ẹ aṣẹ́wó, níjọ́ ló tó dobìnrin rí, lọ́ọ́ jẹ́ aṣẹ́wó lọ́dọ̀ ọkọ rẹ̀, tí ọkọ ẹ lọ́rùn débi kọ́kọ́ ẹ ó lè sọ pé aṣẹ́wó, torí kí n má bàa wo bìkan, bá tiẹ̀ fẹ́ wo bìkan náà ń sìn, gbogbo agbára kọ́ ló ti gbà tán yìí, gbogbo agbára ló ti gbà tán, máa lè ó ti sọ ń dọ̀lẹ́. Níjọ́ tó gbúròó pé ń bùkù àpọ́mẹ́ǹtì, ìjọ ni o mú nǹkan ẹ mọ́lẹ̀, wá gbó bí ẹni gbó aṣọ fún bí ẹni fún ẹni. Èyí tó bùkù àpọ́mẹ́ǹtì fún táwọn òní kò ní lè ṣe nǹkan kan mọ́, ó tún gba ládàá pò búlọ̀kù ọkọ rẹ níbi ìzìnà. Nítorí náà àlè yíyàn ò gbé ní débì kan o, ká rọra ṣe. Zìnà ò gbé ní débì kan, ká rọra ṣe. Àwọn yàlèyàlè ọjọ́ àná o, wọ́n padà sábà mọ́. Zìnà ò gbé ní débì kan, ká rọra ṣe. Kí lẹ́lẹ́kẹrin nǹkan tí ń fà mẹ́rin tó kù lórí àwọn nǹkan tó lè mú ọ jìyà zìnà ìyàwó ẹ̀, mo fi yẹn pamọ́ díjọ́ mi. Àwọn ọkùnrin kan bẹ̀ láyé, àwọn tán máa rán ìyàwó wọn lọ bá lè. Ó gbọ́ mi yé, ó wà láàrin àwọn olówó àtàwọn ọlọ́lá ayé. Ìyàwó ilé ẹ̀ ní ò mọ̀ rán pé kọ́ lọ bó ń pe àlè wá. Òun train ìyàwó rẹ̀ ni, kò ó understand ẹ̀. Ẹni tó rán sí pé kó lọ pè wá yẹn ni ó link òun náà pẹ̀lẹ́ lómi. Ẹ má fọlá jiyọ̀ ẹ̀yin ọkùnrin, ẹ má fọlá jiyọ̀ lórí obìnrin. Nǹkan ẹlẹgẹ́ lobìnrin.
Obìnrin ó easy láti manage, wọ́n ṣòro manage. Ìwọ ló rán ìyàwó ẹ pé alágbájá, mo dẹ̀ like ọ̀rẹ́ yẹn o, ọba dẹ̀ lè bá mi pè, máa fún ẹ ní ₦200,000. Nìyẹn ló bá ní, ah, kò sí ní tó burú, ẹ̀bẹ̀ kan bá lò pọ̀ ní iṣẹ́ àṣepẹ́ máa fẹ́ ẹ, promise mi pẹ́ nífẹ̀ẹ́ ní ọba lọ pé ọ̀rẹ́ rẹ̀ wá, lọ́ba ń ra ọ̀rẹ́ ẹ̀ mọ́lẹ̀. Nígbà tó tún máa wá bá lò pọ̀ lórí matrimonial bed yẹ ló tún kì í mọ́lẹ̀. Wàláhì, obìnrin burú, obìnrin ó gba ẹ̀san. Tí ó bá gba ẹ̀san, ibi tí ó dùn ọ́ jù lòun ó lọ ṣe sí. Number 6, àwọn nǹkan tí máa ń fà tó fi máa ń jẹ́ pé àwọn obìnrin máa ń ṣe zìnà. Ọ̀pọ̀ obìnrin ló jẹ́ pé kò ní tí ó jẹ, kò ní tí ó mu, ó fi bí pàyàwó nulẹ̀ ńlọ́ fi lọ ṣe zìnà, ẹ̀jọ̀ jìyà rẹ̀ wájú Ọlọ́run ni. Number 7, nítorí pọ́jọ́ ti lọ, èèyàn kì í trust ìyàwó èèyàn tán yányán débi pé kó má máa check ẹ̀ wò lẹ́ẹ̀kọ̀ọ̀kan, máa check ìyàwó ẹ̀ wò. Òfin àgbáyé sọ pé ọ̀ràn tó tóbi ni kéèyàn máa check fóònù ìyàwó ẹ̀ wò. Bó ṣe jẹ́ ọ̀ràn tó tóbi náà, lẹ́ẹ̀kọ̀ọ̀kan máa dọ́gbọ́n fojú sílẹ̀ kí wọ́n má gbé màálù gbójú wíńdò. Àní kọ́ máa tú àṣírí ìyàwó ẹ̀ jáde. Àìtú àṣírí, àìtúnú yàrá ìyàwó ànábì Sulaiman ńlọgbọ́lá kúrò lọ́wọ́ Sulaiman. Ọ̀gbọ́n mi yé, ìyàwó ànábì Sulaiman ń ṣẹbọ, ànábì Sulaiman ò sì mọ̀ tóró ti trust Balkis jù. Ẹbọ tíyàwó ẹ̀ ṣe sí lọ́rùn lọ́lọ́run fi gbọ́lá kúrò lọ́wọ́ ẹ̀ fún 41 days, kọ́lọ́hún ó tó dá ọlá padà fún. Gbogbo òṣì tí wọn náà ń tó ń yí lójú kan náà tájú àárẹ̀ ọgbà yìí, ọmọ bóyá olórí ibú kan ti gùn ìyàwó ẹ ní kò yé ẹni. Ń bẹnu ọkùnrin tí ó gun ìyàwó, tí ó gun obìnrin tó jẹ́ pé ní ọba gùn lẹ́yìn rẹ̀, òṣì ni ó pa ń tọ̀. Ń bẹnu obìnrin tí ó kó sì wálé látara abẹ́, ń bẹnu obìnrin tí ó sì kóríire wálé látara abẹ́. Torọkùnrin tó bá jẹ́ ní ìgbàdúrà toríire ń bẹ lára ẹ̀, tó bá tún lọ bá obìnrin zezi náà nínú gbàdúrà ara rẹ̀, ó ti pín sára obìnrin yẹn. Nínú oríire tó ti gbà lọ́dọ̀ Ọlọ́run, ó ti pín sára ẹ̀. Wàhùbùthul máìmí khubuthi tùrọ̀bì wàhùbùthul màrìmí khubuthi limanaki. Lára bẹ́ẹ̀, ìyàwó ẹ ló trust títí, ó wá trust ìyàwó ẹ lọ́dọ̀ ṣéwù, ó trust ìyàwó ẹ lọ́dọ̀ àfáà. Ẹ̀yin obìnrin ayé, respect tó lè fún ọkọ ẹ ló ń fún ṣéwù, ló ń fún pastor. Ṣé pastor lọ́lọ́ ní kò respect ní àbọ́kọ ẹ̀? Kí lọ́kàn wà àti pastor pọ̀? Ìwọ náà wá trust ìyàwó ẹ̀ débi pọ̀ sọ pé ẹ wo ntí ṣéwù bá ti wí ní òṣè o, ẹ jẹ́ ọlọ́ba ṣéwù. Bí wà àtìyàwó ẹ̀ jà lóru, ṣéwù ìyàwó mi ń bọ̀, mo ti yan wá bá yín sìn mọ́ tí mo ṣe fún tí fi ń bínú, wèrè ní ọ̀ni. Wọ́n sọ fún ọ pé màláìka ń ṣéwù ni, wọ́n sọ fún ọ pé màláìka ni pásítọ̀ ni, kò ní nǹkan lábẹ́ ni. Yóò rọ obìnrin tó rẹwà tí ń bẹ lára tiẹ̀ náà ò ní dìde. Ó dídí ànábì Ọlọ́run rí obìnrin tó rẹwà, Ọlọ́run ló stop ẹ̀ pọ̀ gbọ́dọ̀ dán wò. Ànábì Yusufu ọ̀lọ́ káyà Kùránì ọ̀kantọ́lọ̀ ń sọ́n pa ẹni. Ọlọ́run ní tí kì í bá ṣe pé àánú mi lè bá ṣàìtọ́nù ọba gbàjọba ń jọ́nà lọ. Ọwọ́ trust pastor, o trust àfáà, kí ló ń trust wọn fún? Tí wọ́n bá fẹ́ bọ́ ọbẹ̀ lọ́n kan bọ́ ọbẹ̀ lọ́n ní kí lọ́kàn ìyàwó rẹ̀ ń bi pé ń bọ́ ọbẹ̀ lọ́n. Ìyàwó rẹ̀ wá sunlé mọ́, àfikọ́ máa lọ tàájúdù lójoojúmọ́. Ibi títí ń ṣe tàájúdù ní tí ń jùdí wìrìwìrìwìrì, ó ń ṣe tàájúdù tó ń jùdí wìrìwìrìwìrì. Èyí ti jẹ́ ìyàwó rẹ̀ ìṣọ́ òru ni. Ìjọ tó yẹ kó o sún mọ́, tó yẹ ká ẹ jọ sunlé, níyàwó sọ pé ìṣọ́ òru ń bẹ lálẹ́ yìí o, pásítọ̀ ní mi gbọ́dọ̀ mọ́ wa. Ìṣọ́ òru olórí ibú wo nu? Ìṣọ́ òru tọ́lọ̀ wò ní gbà wo nu? Ọkọ rẹ̀ nídìí ẹ, Ọlọ́run lọ tàájúdù. Ọkọ rẹ̀ nídìí ẹ, Ọlọ́run lọ sọ òru. Wèrè ni wà tẹ́ni ẹ lọ́ọ́ bá ni. Ẹni ọlọ́ba ò sọ fún ọpá obìnrin tó bá dìnnà ọkọ rẹ̀ lóorun, àdúrà rẹ̀ ò lè gbà ni. Wọ́n sọ fún ẹ bẹ́ẹ̀ ni. Nítorí náà, nítorí ìpọ́jọ́ ti lọ, nọ́mbà 8 ntí sábà fà kódà tó fi dórí àwọn medical doctor. Bíyàwó ẹ̀ bá sick, èèyàn làwọn dókítà o, wọn láì wọn iṣẹ́ àlìjẹ̀nu. Ìlú yìí ló wà tó fi gbọ́ ti ẹnìkan tó fẹ́ scan obìnrin tó lóyún, tó ń tóyún tí ń bẹ nínú ẹ̀ ló ó mú tó wẹ̀ ló yí mọ́ lórí, ó dẹ̀ bá lò pọ̀ lórí iṣẹ́ ṣàtìyàn tí ń tẹ̀sí wọn. Wọ́n sọ fún ẹ pé dókítà kì í ṣe èèyàn ni. Dókítà ló ń fẹ́ ya abẹ́ ìyàwó rẹ̀ wọ̀ wá ní ẹ wo ẹ jẹ́ mi ó jáde, ẹ mọ yanjú ara yín. Ṣé wọ́n sọ fún ẹ pé màláìkà ń dókítà ni? Yóò dán nǹkan wò tán tó mọ̀. Wàláì yóò lo ilé iṣẹ́ ń bàjẹ́ débi pé ń bọ̀ ọba délé yóò máa sọ fún ẹ pé abẹ́rẹ́ tí wọ́n fóun ní òjò wọn gbádùn. O ní mọ̀ pọ́tọ̀ lábẹ́rẹ́ tó gbà. Ìwọ̀nba ni o trust èèyàn mọ́ lórí ìyàwó ẹ̀. Nọ́mbà 8 ntí máa sábà fà á tọ́pọ̀ obìnrin tán fi ń yàlè láyé, Àwọn ọkùnrin tí wọ́n máa ń sọ̀tì ìyàwó wọn anyhow, òun ń sọ̀tì ẹ̀, bó bá sọ̀rọ̀ báyìí àbùkù ní inú obìnrin yẹn ò dùn, inú rẹ̀ ò dùn, kò ráyọ̀ nínú ilé mọ́. The greatest mistake which any man can do is to allow another man to make his wife happy. Jẹ́ n sọ òdodo ọ̀rọ̀ fún ẹ, ọ̀gá àṣìṣe tó lè ṣe láyé ní kó jẹ́ pé ìyàwó ẹ tínú ẹ bá fẹ́ dùn, ọkùnrin kan ní ọmọ múnú ẹ dùn lẹ́yìn rẹ̀. Wọ́n ti gbàjọba lọ́wọ́ ẹ o. Gbogbo ọjọ́ tọ́bìnrin yẹn bá ti wá wà nínú ìbànújẹ́, ọ̀gá ẹ̀ níbi iṣẹ́ ni ó máa fi lọ́kàn balẹ̀, ex ẹ̀ ni ó máa fi lọ́kàn balẹ̀. Mọ̀ pé ìdílé ẹ̀ ti ní problem. Wáàsí kan ń bọ̀ lọ́nà tí máa ṣe pẹ̀lú ògo Ọlọ́run, Akéwògbà Gold, ọmọ Akéwògbẹ̀rú, 21 reasons tó fi lè mọ̀ pé ìdílé ẹ̀ ti ní problem, 21 reasons tó fi mọ̀ pé ìdílé ẹ̀ ti ní problem. Ibo ni mo bá dé? Number 9, àwọn reason tóbìnrin fi máa ń ṣe zina láyé, ẹni ó wà lórí ìrìn àjò tó ń overstay. Ntí sẹ̀rí àsọ ni pé tó o bá lọ rìn àjò, má lọ kọjá oṣù 3, máa mú ìyàwó ẹ̀ dání. Ọ̀ ń bẹ nílùú òyìnbó, ọ̀ ń bẹ nílẹ̀ Lárúbáwá, òfin wa ń lo ọdún 4, ó ń lo ọdún 5, ìyàwó ń bẹ nílé, ó ń lọ́nú mọ́lẹ̀, ọ̀ràn tí pé èèyàn ni. Ó máa sọ pé ọmọ fi Kùránì búra lórí fóònù, ṣé wọ́n ò ṣe níbi ọwà? Bóbìnrin yẹn bá tiẹ̀ ní mọ́nì, bó bá bọ́ yìí máa fódìdí ọdún kan, ìwọ náà kánjú wálé, kánjú wálé wá fún lẹ́tọ̀ọ́ ẹ. Ọdún kan pẹ́ jù káti ẹ̀ wá sọ pé o ní pírọ́blẹ̀mù wé ìgbélu ń bí ọ wà, máa sọ̀rọ̀ tútù fún lórí fóònù, kó dẹ̀ máa mọ̀ yí pé ìwọ náà ò ṣèṣekúṣe. Èmi ń fobìnrin lọ́kàn balẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, jẹ́ ń sọ òdodo ọ̀rọ̀ kan fún ẹ. Àbáwá Yakub níkìrun nínú tírà tí wọ́n kọ láyé ìjọ́un, wọ́n ní màá fi rí jalè àlà ní síwáni mi ń fi kọ́tin wàláwà láfítàbí ìbáyé tí là ìwálé arọ́ mi. Ó ní kò sí tó yẹ kó o fi bìlíìfù obìnrin o. Tóbìnrin bá ṣe bàjẹ́ tán, wàláhì ó lè di káábà mú báyìí tí ó sì máa ṣe pé tó bá jẹ́ pé òun ṣe kí nǹkan báyìí ó ṣe òun, ó dẹ̀ ti ṣe. Máa fi rìjálẹ̀ aláníṣe wá ní mi fẹ́ kọ̀, má gba obìnrin gbọ́ tán yányán, ogún yàn lábẹ́rẹ́. Yorùbá ní ọmọ ń pòwe, Yorùbá ní ẹ̀kọ́ yàn lápá, ẹ̀kọ́ lẹ́sẹ̀. Ẹ wá ní kẹ́nìkan máa fi bàbá àṣàlẹ̀ ọkùnrin rẹ̀ kó ń tọ̀ wọ́n máa fún kó máa fi ṣeré. Ẹ wá ní dọ̀pọ̀n fáárú, bọ́bá rọrùn mi làgán yọ tán pa lójú. Inú oorun ọmọbìnrin gbogbo àìsàn ní í ṣe ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, ọdún kẹrin, ó yẹ kó o ti mọ̀ pé o ti olùrànlọ́wọ́ ti wà. Kì í ṣe gbogbo obìnrin, àwọn obìnrin kan bẹ tí wọ́n bẹ̀rù Ọlọ́run o. Wàláhì bọ́kọ rẹ̀ lu ọdún 10 lẹ́yìn odi kò ní dánwò, àmọ́ wọ́n kéré jọjọ, bóyá ni wọ́n tó 5% láyé. Ẹ̀yin tẹ́ ń gbé ìlú òkèèrè, tẹ́ fi ìyàwó sílé, ntí ó yà ẹ́ lẹ́nu ni pé gbogbo dollars tó ń fi ránṣẹ́ sí, gbogbo pound sterling tẹ́ ń fi ránṣẹ́ sí, òun àtàlẹ́ ẹ̀ ni wọ́n jọ máa ná. Torí ẹni tí bá ń fi kinní yẹn dun obìnrin nínú, kò sí tóbìnrin ò lè ṣe fún. Ìwọ ń sẹ́ǹdì owó pé kọ́ bẹ́ẹ̀ kọ́ lélẹ̀, àlè nísìnyí gba owó yẹn. Njẹ́ ọba délé ọba rẹ̀ lẹ́ńkulé làìlà àṣebáyé ṣe mọ́ ní wàhùbùthul máì min khubuthi tùrọ́bì wàhùbùthul mari min khubuthi limanaki. Nọ́mbà 10 tó jẹ́ àwọn ìdí tóbìnrin, àwọn nǹkan wọ̀nyí la ní ìdí àti mà ká tó máa wá sọ pé a ó yàn lè yọ̀wọ́ náà ni mà àwọn nǹkan wọ̀nyí ná. Kí ni nọ́mbà 10? Obìnrin tó fẹ́ràn patí, patí lónìí, patí lọ́la. Hadith anabi kan mi rántí ìbára tá anabi ló ń bẹ̀ mọ́. Anabi ní ẹ ṣọ́ra níbi káwọn ìyàwó yín máa kó ẹ̀ṣọ́ jọ jù. Àwọn ìyàwó àwọn ọmọ Israel wọ́n fẹ́ràn ẹ̀ṣọ́ ni wọ́n fi ń ṣe sìnà. Obìnrin tó ní gold bíi ₦10 million lé yóò lò jáde náà, ìwọ nìkan kọ́ ló appreciate ẹ. Obìnrin tó jẹ́ pásọ tó wọ̀ léèsìn ọ̀tọ̀ ntọ̀sán ọ̀tọ̀ níta lé, kì í ṣe inú ilé ló ti ń wọ̀ ń wọ̀ jáde ni, ta ló ń fẹ́ kó admire rẹ̀? Ìwọ ń sọ fún pásọ tó wọ̀ yóò tẹ́hun lọ́rùn, òun sọ pé tó wà ní vogue nìyẹn. Ta ló wà ní vogue tó sọ fún pásọ tó dáa ni? Nọ́mbà 11 tó wá jẹ́ kárí ayé òní social media. Ìyàwó ilé tí ń pẹ́ lórí Facebook, kí ló ń wá? Ìyàwó ilé tí ń pẹ́ lórí Instagram, kí ló ń wá? Ó ń pòsì fọ́tò 8 lójúmọ́. Ṣé ọkọ rẹ lọ fẹ́ appreciate ẹ? Àní ọmọ ṣe tóró ti dàdánwò àgbáyé, àmọ́ lójúmọ́ ìwọ nìkan post picture bíi 100. Ó ń ṣe birthday, ọ̀tọ̀ ní tago 9 àárọ̀, ọ̀tọ̀ ní tago 10, ọ̀tọ̀ ní tago 12. Àwọn ọkùnrin wà ń tàn ọ́, wọ́n wà ń comment "Cute, take away mommy, Beautiful, yóò tún máa bọ́kọ ẹ̀jà pé àwọn èèyàn náà appreciate mi, yẹ̀yìn ọ̀ appreciate mi ẹ̀ lajú. Ó mọ̀ pé àwọn tí wọ́n ń pè ọ ní sexy mama, sexy ibẹ̀ ni ẹ fẹ́ mú lọ. Wàláì, tẹ́ bá ti mú sexy ibẹ̀ lọ, ex tó wà ń bẹ̀ wọ́n jù lẹ̀ fún ọ, ó di ex nu. Àwọn máàkì ẹ, àwọn ọkùnrin kan bẹ láyé, àwọn sọ̀kí ò ṣe tànà bọ́bá máàkì elé, máàkì elé, máàkì elé, láàrin oṣù kan ó lè sí 30, ó lè sọgọ́rùn. Ìwọ ọmọ rò pé wọn nìkan ni ó ti máàkì ẹ̀ dànù. Ọlọ́run ló mọ iye ẹni tó jẹ́ pé social media ló ti débi wọ́n ti pa. Ẹ̀bọ́bìnrin kan ló wá látòkè ọya tó wá sí ilẹ̀ Yorùbá, wọ́n bá lò pọ̀ tán, wọ́n sì tún gé orí ẹ̀. Ṣebí zina lọ́ba débẹ̀, social media ní. Ọlọ́run ló mọ iye obìnrin. Gbogbo ẹ̀yin tẹ̀ ń bẹ lórí social media, ẹ máa bá mi share lecture yìí, share rẹ̀ ní 20 20 times, like ẹ̀ ní 30 30 times, wọ́n á máa comment feelings ẹ̀ ní 40 40 times. Ọba tó ní mí ọ̀wà kóore fún ọ nígbà 20, yóò kóore fún ọ nígbà 30. Ẹ̀yin obìnrin, technology, Ọlọ́run ló mọ iye ìgbéyàwó tó ti dàrú. Ìgbéyàwó tẹ̀ ṣe 10 million lẹ́nàjọ́ marriage, 5 million lẹ́ fi ṣe honeymoon lẹ́rìn káàkiri ayé. Níjọ́ tí ìgbéyàwó yín ó bàjẹ́, text message ₦5 péré lọ́dà ìgbéyàwó yín rú. Ọkùnrin ló text message ₦5 péré, ìgbéyàwó sì dàrú. Technology, Ọlọ́run ló mọ iye ìdílé tó ti dàrú. Ẹ ṣọ́ra dáadáa, ẹ̀yin ọkùnrin ayé. Ẹjọ́ ń bẹ lórí bẹ́ẹ̀dì, ìyàwó ń bẹ lórí bẹ́ẹ̀dì, àbẹ́ẹ̀rí nǹkan ni. Ọkàn ìyàwó ń bẹ ní Kútọ́nù, ọkàn ọkọ ń bẹ ní Lọ́ńdọ̀nù. Àwọn méjèèjì wọ́n mú fóònù lọ, wọ́n wà lórí bẹ́ẹ̀dì o. Ìyàwó ń chat pẹ̀lálẹ̀, ọkọ ń chat pẹ̀lálẹ̀. Àlè tí Kútọ́nù lọ́kọ ń chat pẹ̀lú, àlè tí Amẹ́ríkà níyàwó ń chat pẹ̀lú. Àwọn méjèèjì sì kàn síra wọn, wọ́n keep ara wọn busy lórí fóònù. Wọ́n dẹ̀ mọ̀ páyé àwọn ti bàjẹ́ lójú kan náà. Àsìkò tíyàwó ẹ̀ ń retí ẹ̀ pé ọkọ mi ò sún mọ́ mi, ìgbà yẹn ló ń pè mo busy, lọ́wọ́ ń tẹ fóònù tẹ́tẹ́tẹ́tẹ́ tẹ́lẹ̀ yìí tí ń béèrè chájà lára tí ẹ fi tó fi dáhùn yányán. Ìgbà yẹn lọ́wọ́ lóde wọ́n mọ̀ pòṣe ni pé lórí ibú àwọn tó ń bá chat ò sí lọ́ bá wọn yóò pòṣe tó ìdìde ni ò ní gbádùn kankan. Ìyàwó lé ọkọ ńlọnu mọ́lẹ̀, ó ń pẹ́ dákun, àbúrò mi ló ń chat pẹ̀lú mi, ọ̀rọ̀ business lélẹ̀, ẹjọ́ ẹjẹ́ ń dá lóhùn. Ọ̀ ń chat rọ, ọkọ ń bẹ ẹ gbogbo yín jọ wà lójú kan náà lu Èkó. Ọkàn ọkọ ti dé Amẹ́ríkà, ọkàn ìyàwó ti dé Kútọ́nù, ọ̀tọ̀ọ̀tọ̀ níbi ọkàn yín wà. Irú ìdílé bẹ́ẹ̀ ò lè succeed. Technology, ẹ ṣọ́ra dáadáa, ẹ má jẹ́ ó dálé yín rú. Ìdámọ̀ràrìtà bí a sì járe làásàmọ̀rún kílì fìmọ́ra wà áhàlélú dàlí náírì. Ọkọjá lára igi, igi yẹn lẹ́gùn lára, àmúlẹ̀ èso lórí. Ọsàn tí ń bẹ lára igi ni kó ká kó jẹ, èyí tó dáa nínú ẹ̀ ni ó jẹ. Má sọ pé wàá jẹgi ọsàn. Ìran ènìyàn ní mu ọsàn, ìran ẹranko ní jẹgi. Figi fúnlẹ̀, figi sílẹ̀ fún nákínná ó jẹgi. Èyí tó dáa nínú social media ni kó mú lò. Aburú orí social media pọ̀ kọjá kó wá aláwọ̀ rẹ̀ kó destroy home ẹ̀. Ọlọ́run ló mọ iye ọmọ. Mo rí fídíò kan lórí social media láàrin ọ̀sẹ̀ yìí náà ní ẹ gbé jáde, tí wọ́n gbé jáde pé ara ń tí coronavirus holiday tó dá lẹ́nì, ọmọ ìyá mẹ́ta, ọkùnrin méjì, obìnrin kan. Èyí obìnrin lẹ̀gbọ́n, èyí ọkùnrin sì ń bá ẹ̀gbọ́n rẹ̀ lò pọ̀ nínú lórí bẹ́ẹ̀dì àwọn òbí ẹ̀. Ó tún wá mú nǹkan ọmọkùnrin àbúrò rẹ̀, ó tún gbé sẹ́nu. Ẹ wo wàhálà tí social media ó dálẹ̀, ẹ wo wàhálà tí technology dálẹ̀. Ẹ mójútó lé yín, àwọn ọmọ yín tẹ́ ẹ fi sínú ilé, wọ́n mọ fóònù jẹ̀yìn gan lọ. Kò sí app táwọn ọmọ yín ọmọ nípa ẹ̀. Ẹ ti ọmọ yín mọ́lé, ẹ̀yìn jáde lọ, ẹ tì wọ́n mọ́ quarters. Ẹ̀gbọ́n àtàbúrò wọ́n lọ wo Mojo, wọ́n lọ wo blue film, wọ́n wò ó débi pé àwọn méjèèjì dánwò lára ara wọn. At the end of the day, wọ́n lóyún. At the end of the day, àti rẹ́gbọ́n àtàbúrò tán ní àwọn làwọn fẹ́ra wọn, kò sẹ́ni ó lè yà. Àwọn òbí wọn ń bẹ lórí wàhálà rẹ̀ dọ̀la. Wọ́n ṣàdúà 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 kọ̀ọ̀ràn mọ́, nítorí pé wọ́n negligence is the negligence. They fail to do what they supposed to do on time. Ètò ojúṣe yín tó yẹ ká ẹ ṣe, ẹ ti pátì. That's negligence. Bàdánwò bá wá dé, ọmọ á blame èṣù. Ńlọ jẹ́ ń sọ lẹ́ẹ̀kan wípé ìyá kí ló gbé ọ débi olè ó láṣẹ tani ni. Àmọ́ o, bó bá ti rí tirẹ́là tí ń bọ̀ akánlugbó, kíní ò jẹ́ ó dúró lọ́nà kó pa ẹ̀ka mọ́ dàrú pa ṣètánì ni.
Ká má dàrò pàṣẹ tani ni, ká má dàrò pàṣẹ tani ni o, ká má dàrò
Máa ṣe tání ni.
Ká má dàrò pàṣẹ.
Tání ni.
Ẹ wá gbọ́, ẹjẹ́ àdàtọkùnrin dúró bẹ́ẹ̀. Pọ́ǹtì mẹ́rin yòókù àmọ́ mu wá ń jọ mi. Àmọ́ kí ló ń fa á tọkùnrin fi ń yálè? Ẹ̀yin obìnrin, ẹ̀ fura, ẹ̀yin lẹ́ ń lé ọkọ yín jáde falẹ̀. Àkọ́kọ́, number one, èyíkéyìí obìnrin tí bá ń deny ọkọ rẹ̀ ní sexual intercourse, ó ti lé ọkọ ẹ̀ jáde. Kódà bọ́kọ rẹ̀ ò lágbára tó gbádùn ẹ̀. Ẹni ẹ̀yin ọkùnrin, ẹ ṣọ́ra o. Ìyàwó tó fẹ́, ọkùnrin 14 ní ń bá a lò pọ̀ lójúmọ́. Ìwọ náà mọ bí o ti pàdé ẹ̀ pé party lẹ ti pàdé, club lẹ ti pàdé. Ṣé wọ́n yí ìtagbára rẹ̀ ò tó tí ò tó 1%? Bí bátìrì rẹ̀ bá charge 100 nísìn, kọ́ ọ má ti gbé náà gùn ni yóò já wá sí zero ni. Ṣé wọ́n ló wà tẹ̀yàn lọ́rùn? Ara ti ń fa àdánwò nù. Ẹ̀yin obìnrin, ẹ forun tẹ́ ọkọ yín lọ́rùn. Tọkọ rẹ̀ ò bá lágbára, o lẹ́tọ̀ọ́ láti tọ́jú ọkọ ẹ. Browse pé tí bá ń ṣe báyìí, kí là á ṣe? Google ẹ̀, bí dókítà tó jẹ́ tó ní àmọ́ náà bí léèrè, kí ni mo lè ṣe tààrọ̀ ọkọ mi ò fi máa ṣe dáadáa? Kí ni yóò tẹ́ mi lọ́rùn? Wàláhì, ó tún gba aládàá ń bẹ̀. Ẹ̀yin obìnrin tẹ́ǹdì náà ọkọ yín, orí burúkú ní bẹ̀ǹbẹ̀, àdánwò ní bẹ̀ǹbẹ̀. Ẹ̀yin obìnrin tẹ́ ẹ lówó lọ́wọ́, ọkọ yín ò ní free access sí yín nítorí pé olówó. Èló ló ní lọ́tẹ́nìkan ò nírú ẹ̀rí? Wàláhì, ó lè jẹ́ pọ́nmọ́ ọ̀dọ̀ rẹ lọkọ rẹ ó fún lóyún o, tọrọ kò ní free access sí ọ. Ìgbéraga ò jẹ́ ọ gbádùn. Èló ló ní lọ? Mo nílé, mo lọ́kọ̀, kí ni? Kódà obìnrin mi àsọfọ́kọ ẹ̀, á ní, "Look, èjìká ni mo gbé sí o, tó bá kọjá yẹ tí n bá yé èjìká báyìí wà jábọ́ ni." Eléri ibú ni ọ. Ọkọ ẹ̀ ló ń sọ fún pé o gbé séjìká. Kí ni ń fa àlè yíyàn táwọn ọkùnrin fi ń jáde lọ yàn àlè? Family ìyàwó mi lọ́fà, family ìyàwó tí ò lódodo ọ̀rọ̀ lẹ́nu, family ìyàwó tó jẹ́ pé gbogbo ntọ́mọ wọn bá ti sọ fún wọn náà lọ right. Ọmọ yín ń borí burúkú ká ẹ lọ́mọ wa lásàgbìjà rẹ̀. Wàláyé, ọmọ rẹ̀ ò lè gbélé ọkọ tálíkìyà ọmọ Ọlọ́run èdè. Ó sọ òdodo ọ̀rọ̀ fọmọ rẹ̀ ni pé bó o ṣe ń báyé kiri yéèyàn ò lè bá lọ bẹ́ẹ̀ kó wá sórí ire bọ̀ ọbẹ̀. Mo ti sọ ìtàn kan rí lórí wáàsí. Arábìnrin kan ló lọ báyẹ, ó níyà òun ọ̀pá ọkọ òun lónìí tó bá dé, kò sí ẹni ó lè sọ àwọn ọjọ́ dọ́dọ̀ Ọlọ́run ni. Ìyá ẹ̀ wá bi léèrè pé, dákun, kí ló ṣẹlẹ̀? Olóòrẹ́ nǹkan ló pè hùn, olóríire lọ́rẹ́ mi. Ó ní wá wo ọkọ mi, ó ti gbé àlè wá sí hòtẹ́ẹ̀lì. Mo sì lọ́ọ̀bẹ̀, mo sì bá, àmọ́ security ò jẹ́ ń débẹ̀. Èmi náà wá ní wá sọ fún yín pé òun ọkọ mi ti mọ́dà lónìí, òun ọ̀pààyàn lónìí, kódà òun ò tó commit homicide. Méjèèjì ni ẹ máa retí pé òun ṣe. Ìyá ní torí Ọlọ́run, ó dáa, farabalẹ̀, jẹ́ n sọ̀tàn kan fún ẹ. Ìgbà tó ń bẹ ní ọmọ oṣù 2 ló wà nígbà yẹn. Mo lọ síbi iṣẹ́, ìgbà tí ń fi dé, mò ń gbọ́ hàn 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 nínú ilé lórí bedroom mi. Ta mo bá ń bẹ̀? Bàbá rẹ̀ mo bá ti ń yàlè, ó gbé àlè wálé, ń bá àlè ló pọ̀ lórí bẹ́ẹ̀dì mi. Ìjọ náà lọ́hùn, tí n bá pa bàbá ẹ̀ ní òlì dín tó ọ̀dà lé ni. Mo bínú, mo ní máa kọ bàbá rẹ̀ lẹ̀. Mo lóbi tó dáa. Ah, subhanallah. Ó ní mo ní òbí tó dáa, àwọn òbí mi sì mú mi dúró, wọ́n ṣe wáàsí fún mi, mo sì gbà mí kọ bàbá ẹ̀ lẹ̀, mo forí jìn. Láti jọ́nà bàbá rẹ̀ ò ti ṣe sìnà mọ́. Tí n bá kọ bàbá ẹ̀ sílẹ̀ ni, o ò lè débi tó o délé ni. Ta ní ọ̀ràn ẹ̀ nílé ẹ̀kọ́? Iṣẹ́ kí lòun ní lápá? Sùúrù jọ́nà lọ́hùn lọ́sọ̀wọ́dọ̀ lórí eré lónìí. Ìwọ wá lọ́ọ́ pa ọkọ ẹ̀, lọ́ọ́ pa sọmọ ẹ̀dọ́ lórí ibú ń tó bá dọjọ́ ọ̀la. Èèyàn lágbàmọ́ra ni mú mọ́ra, ó rí pọkọ̀ rí, ó change. Ẹ̀yin obìnrin ayé, ẹ̀yẹ tí ọkọ yín lọ síbi ìzìnà, ẹ̀yẹ gbẹ̀san tí ọ̀dà lára àwọn ọkùnrin. Kí la ṣe fún yín tẹ̀ ń gé wa ní nǹkan ọmọkùnrin? Kí la ṣe fún yín tẹ̀ ń dúnbù wa? Kí la ṣe fún yín tẹ̀ ń ro ìgò mọ́ ẹ̀bà? Ẹ̀ sì bẹ̀rù Ọlọ́run. Ẹ̀yin obìnrin yìí, ẹ dákun, ẹ yé pa wá mọ́. Ah, ẹ bá àwọn kan ni wọ́n tọ́jú nǹkan ọmọkùnrin wa ń kékeré sẹ́yìn lẹ́kọ̀ọ́kọ́ rí ni, àbẹ́yìn lẹ́kọ̀ọ́kọ́, àbẹ́yìn lẹ́ bá bandage ẹ̀ ni. Ẹ̀yin ọkùnrin onízìnà, ẹ jìyà wájú Ọlọ́run. Àmọ́ o, ẹ̀yin obìnrin ayé, ẹ yé pa ọkọ yín. Kí ni number 4 ntí tó ń fa zìnà fọkùnrin? Tóbìnrin bá ti lè jowú jù, yóò mọ sọ ọkọ ẹ̀ kiri every corner. Wàláhì, yẹn gan lè mọkùnrin, ó lè mú ṣe zìnà. Number 6 àbí number 5 tí mọkùnrin ṣe zìnà, kò enjoy ẹ sexually. Sódodo ọ̀rọ̀ dé, ẹjẹ́ àwì. Wàláhì, obìnrin tí ọkùnrin bá enjoy sexually, yóò rànjú mọ́ bẹ́ẹ̀ bí gbòjẹ́ pé bẹ́ẹ̀ ni ó kù sí ni.
Ó wádìí pé kí ló dé tọkọ mi ò enjoy mi, ó dọ̀ ń jáde lójú ara ẹ̀, ó lọ sọ fún dókítà kan tọ́jú ẹ̀. Majority ọkùnrin tó bá ti tọkùnrin súnmọ́ ẹ lẹ́ẹ̀kan tí ò tún débẹ̀ mọ́, ó dọ̀ burúkú ní jáde lára ẹ̀. Olóògùn lọ bá àwọn dókítà kan tọ́jú ẹ̀. Obìnrin míì, ìgbà tó tọkọ rẹ̀ wà lórí ẹ̀, ìwọ náà ó láwọn action kan tó ọmọ put up, ọkàn sùn kalẹ̀ bí igi, òkè yéèyé, òkè òhò. Àwọn kan sì ń bẹ́ ń ta táwọn òkè ha ha hì hì, wọ́n ké lọ́kọ ẹ lórí, wàláhì yóò gbàgbé ẹ̀ka nu ilé ni. You are sleeping like a log of wood. Ó ń sùn kalẹ̀ bí igi, bí ti igi. Ìwọ náà mọ̀ bí wọ́n ṣe gbára, bó ju sẹ̀ ni, bó ju pa ni. N ti ń jẹ́ ìbálòpọ̀ obìnrin máa mú ọ̀pọ̀ nǹkan mọ́ra. Tí bá ń dùn mọ́, tí bá ń dùn ẹ́ nígbà míì, ó tún máa ṣe yé, thank you my darling. Ń sì ń dùn ẹ́ ni tọrọ ọ̀fẹ́ kọ́ jáde ni o. Nítọ́tọ́ rẹ̀ ọ̀tọ́kọ ẹ̀ ló ń gbé dé, mọ̀ sọ fún pé kọ́ máa gbé lọ o. Ọkùnrin ò ní tìjú o, ẹranko pọ̀ nú ọkùnrin o, wàláhì ó lè jọmọ ọ̀dọ̀ rẹ ní ọlọ́lù sí. Ẹ̀yin obìnrin ayé, ẹ̀yẹ lé ọkùnrin jáde, ẹjọ́ kan yín ó enjoy yín sexually. Tó o bá mọ̀ bí ẹ ṣe gbádùn bá lò pọ̀, o ò ní ìdí àti bí ọ̀rẹ́. Ìwọ browse ẹ̀, Google ẹ̀ pé bó lọkọ mi ṣe lè mọ. Gbogbo àdánwò ayé níbẹ̀ lórí Google. Oríire ń bẹ ń bẹ, orí ibú ń bẹ ń bẹ, ètò bá wù ọ́ ló mú ń bẹ. Lọ béèrè, lọ wádìí, má bí ọ̀rẹ́ léèrè torí yọ fà ẹ̀fà lè ní o. Bọ́ ọ bá sì bìyà ẹ̀ léèrè, ìtìjú òní jẹ́ ó lè sọ fún ẹ. Òyìnbó ti wá ṣayé dẹ̀rọ̀. Wọ Google ẹ̀, báwo lọkùnrin, báwo lobìnrin ṣe lè ṣe tọkọ ó fi enjoy rẹ̀, yóò mú result wá fún ẹ. Ń tọ́ dáa ni wọ́n lò lórí ẹ̀ nìyẹn. Láàárọ̀ nǹkan bẹ́ẹ̀ tí mo fẹ́ fi kásẹ̀ ẹ̀ nílẹ̀, àwọn ọkùnrin ayé ẹ ṣọ́ra dáadáa. Ẹ̀yin obìnrin, ẹ̀yin lẹ́ ń lé majority ọkùnrin jáde. Ọkùnrin mi ò plan pé wọ́n fẹ́ yàwó kejì láyé. Nígbà wàhálà bá ti pọ̀ jù, ntọ́lọ́ ń sọ ni pé the primary objective Ọlọ́run tó fi ní kọkùnrin ó fẹ́ yàwó nítorí kálíbà ní peace of mind ní litaskunu ilayhinna, torí kọkùnrin ó lè bá ní peace of mind la fi ní kó fẹ́ yàwó. Ọwọ́ àfi ọ̀dẹ́lé ó fún ní peace of mind, òun rè sí BP rẹ̀, ó ń bà nínú jẹ́, ọ̀rọ̀ burúkú lọ ń sọ nítorí pé ò lówó lọ́wọ́ yọ̀nyàlé. Àwọn obìnrin kan bẹ́ẹ̀ ń ta táwọn wọ ọkùnrin tí wọ́n á kówó fún, àwọn lówó lọ́wọ́ ò ládé orí, wọ́n kówó fọkùnrin yẹn, wọ́n dẹ̀ gbọ́kọ̀ ẹ lọ́wọ́ ẹ̀. Àwọn afi gèlè gbọ́kọ́ ń bẹ́ ń ta, afi tìró gbọ́kọ́ pọ̀ ń ta, wọ́n pọ̀ ń ta rẹpẹtẹ. Ẹ wá rí i lórí gbogbo ń ta wá wì látòkè délẹ̀, kí wàá ní solution sóbìnrin tí bá ń yàlè. Àkọ́kọ́ ń bẹ̀, ẹ jẹ́ kó máa gbọ́rọ̀ Ọlọ́run dáadáa. Ọ̀rọ̀ Ọlọ́run máa ń lé àlìjànnú bú jáde lára èèyàn ni. Number two, tó bá jẹ́ pé spiritual problem ni, ẹ jẹ́ kó máa ka àdìkár, kó máa ka orúkọ Ọlọ́run tí ó lé àwọn àlìjànnú bú kúrò lára ẹ̀. Number four, jẹ́ kíyàwó ẹ̀ ó lẹ́sìn kó tó dijọ́ tí ó ní problem. Nta nabi sọ sallallahu alayhi wa sallam, anabi ni wa an tu'allimuhunna daruriyyi min umuri dunya. Ẹ kọ́ ìyàwó yín pé problem ń bẹ láyé kó tó dijọ́ tí problem ó dé. Fìyàwó ẹ̀ súnmọ́ lọ́hùn kó tó dijọ́ ṣòro. Àníbólówó ọ̀bá bí mọ́tò yan owó parẹ́, bọ́lọ́lá ò bá bí mọ́tò yan ọ̀làbùṣe, bàlùfà ò bá bí mọ́tò yan kéwu wọgbó.
Owó parẹ́. Lábùṣe.
Ẹ̀fọ́ mọ̀yìn mọ́lọ́hún kò mọ̀yìn, ẹ̀fọ́ mọ̀yìn mọ́lọ́hún kò mọ̀yìn, ẹ̀fọ́ mọ̀yìn mọ́lọ́hún kò mọ̀yìn o, ẹ̀fọ́ mọ̀yìn mọ́lọ́hún kò mọ̀yìn, ẹ̀fọ́ mọ̀yìn mọ́lọ́hún.
Ẹ̀fọ́ ẹ̀fọ́ ọ̀hún kò mọ̀ yín. Ẹ̀fọ́ ọ̀hún kò mọ̀ yín.
Ìwọ ló mislead ìyàwó ẹ tó fi dédi zina. Jẹ́ sọ kínní kan fún ẹ, wàláì force ò force obìnrin padà pé ńgbà ń bá lùyọ̀ pa sínátì kò ní í pátì, ńgbà ń bá sí ọkọ mi léṣe yọ̀ pa sínátì. Orin tí ọmọ kọ fún ẹni pé ẹni tán torí ẹ̀ nà mí ni wọ́n padà fẹ́, orin bú tí ọmọ kọ jáde lẹ́nu toró ti tọ̀wò ó ti dùn. Ìwọ ló dẹ̀ lé jáde lọ́ọ́ wo kí ni source of that problem kó o dẹ̀ wá solution sí. Àwọn àdánwò tó kún bí sinapọ̀ o, àìsàn ń bẹ ń bẹ, bíba orúkọ èèyàn jẹ́ títí ayé ń bẹ ń bẹ, ọjọ́ iwájú àwọn ọmọ ẹ̀ ò lè bàjẹ́ látara àlètọ́ yàn kiri, òṣì tí ò ní já lára èèyàn ó lè wà ń bẹ o. Ọwọ́ á lè bí àwọn ọmọ kalẹ̀ táwọn ọmọ yẹn ò ní yanjú, tó ní mọ̀ pé abẹ́ ló ti fi kọ ikú òjijì ò sì jìnnà síbẹ̀. Níparí, Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, anabi ló ní ní òru al-Isra wal-Miraj tó lọ bá Ọlọ́run lókè sánmà. Anabi ní Jìbìrìlù lẹ́yìn ìgbà tó mọ̀ ń dálì Jánnà tán, Jìbìrìlù wá mọ̀ òun lọ pé kóun wá wo àwọn àrà tọ́lọ̀ ń dá sínú iná.
Ó lóun wá débẹ̀, ó lóun rí àwọn ọkùnrin kan, àwọn obìnrin kan, òun rí wọn, wọ́n fi irin gbóná dè wọ́n lọ́wọ́ àtẹsẹ̀. Wọ́n wá ń ti irin gbóná tó pọ́n bí ẹ̀rẹ̀ náà, reddish, wọ́n wá ń tì í bọ̀ wọ́n lọ́nà fún. Àwọn obìnrin yẹn ń pariwo róò, wọn àdẹ̀kú. Wọ́n wá line up àwọn ọkùnrin kan sábẹ́ wọn. Omi ásìdì kan wá ń jáde lábẹ́ àwọn obìnrin. Nǹkan tó bá kán sí èèyàn la, yóò jẹ ẹran ara èèyàn débi egun, ẹran wọn tó sọ padà. Obìnrin ń sọ́fà, ọkùnrin ń sọ́fà. Wọ́n wá bí ànábì léèrè, wọ́n láwọn wo làwọn eléyìí? Ànábì láwọn obìnrin ó sì náà nìyẹn. Iye omi olómi tó ọ̀dà síyàwó ńyàwó lára, by bloody ló fi gbà á lọ́jọ́ gbẹ̀ǹde kìyàmọ̀. Ásìdì ni ó dì tí ọmọ kan sí ọ lára. Alukurani wa ní la taqrabu zina innahu kana fa'ishatan wasa asabil. Ẹ jìnnà sí, kò dá. Gbogbo yàlẹ̀yàlẹ̀ ayé, àlè yíyàn ò gbé ní débì kan o. Kárọ̀ọ̀rà ṣe bọ́kọ ẹ̀ ò bá tẹ́ Ọlọ́run lọ́kọ́lẹ̀ lọ́fẹ́. Ó ní máikrófóònù ọkọ rẹ̀ ò tó nǹkan kọ́lẹ̀ mọ́yàlè kiri mọ́. Lọ́wọ́ àwọn aláwà kẹ̀jẹ̀, àwọn tí ó wà ó débi ipò òní rẹ́sẹ̀ rìn, àwọn tí ó wà ẹtẹ́mi rí òfin nígùn, wọ́n pọ̀ ń ta. Mọ́ ṣe sìnà kiri mọ́. Àlè yíyàn ò gbé ní débì kan o, kárọ̀ọ̀rà ṣe. Zina ò gbé ní débì kan, kárọ̀ọ̀rà ṣe. Yàlẹ̀yàlẹ̀ ọjọ́ àná o, wọ́n padà sábà mọ́. Zina ò gbé ní débì kan, kárọ̀ọ̀rà ṣe. Akéwùgbà Gold, ọmọ akéwùgbẹ̀rú. Nọ́mbà Akéwùgbà Gold, 08057818180. Ìyẹn wà fẹ́ni tí ń wọ́kọ, ẹni tí ń wáyà lórí Islamic matchmaking tó bá tòfin Ọlọ́run mu. O nídìí àti dààmú kiri. Ọlọ́run sọkọ̀ fún ẹ, yóò sì ṣèyàwó fún ẹ. Kì í ṣe májíìkì, kì í sì ṣàdúà. Á tẹ̀sí èwo ló bára wọn mu látara fọ́ọ̀mù tó bá fill. Ọlọ́run ó dẹ̀ ṣe fún ọ nírọ̀rùn. Ọmọ yẹn bí wọ́n ti lọ ń jìbìtì abẹ́, lù ọ́ ń jìbìtì owó lórí pọ̀ ń wọ́kọ. Ètò ṣèyẹn tó. Ẹ̀yin ọkùnrin, a ti ní àwọn obìnrin tó tó 500 nílẹ̀, both in Nigeria and abroad. Tẹ́ ààrẹ yẹn ọkùnrin gidi tẹ́ yọjú ńgbà obìnrin ò tijú mọ́ kí lọ́sẹ̀ yẹn ọkùnrin ẹ yọjú. Text message, "I need a wife," mọ́jọ́ ojú bẹ́ẹ̀ lọ, "I need an husband." Tó bá dẹ̀ jẹ́ pa abroad ló wà, WhatsApp nọ́mbà yẹn ni kí wọ́n lò, 08057818180. Ilé ẹ̀kọ́ wa, Royal Gold Group of School, ẹ mọ́ ọmọ yín wá bẹ́ẹ̀. Ó wà lọ́yọ̀ọ́, ó wà nìbàdàn, adẹ̀ ní hostel tó dáa. Á resume níjọ́ àwọn ọmọ bá wọlé. 08035066122, ìyẹn ni kẹ́ ẹ pè sí. Gbogbo ẹni tó bá fẹ́ràn lọ lórí mosque tá à ń kọ́ lọ́wọ́, mosque yẹn ti ń ráìsí bọ̀, á bẹ̀rẹ̀ sí gbé picture rẹ̀ wá láìpẹ́. Ibi tá a bá dé, ẹ fowó ran sí Ọlọ́run lọ́wọ́ kẹ́yìn ní ó lè bá àánú Ọlọ́run pàdé. Gbogbo owó tẹ́ ẹ ní ẹ̀mẹ́ni tí ó jogún ẹ o. Èyí tẹ́ ẹ bá ná sára lé Ọlọ́run ńlẹ́ bá níwájú Ọlọ́run. 08035066122. Iléeṣẹ́ Golden Sacred Gold Properties tí Akéwùgbà Gold tó wà lábẹ́ iléeṣẹ́ Commonwealth Properties, à ń ralẹ̀, à ń talẹ̀, à ń ralé. Níjó tí ń fowó ránṣẹ́ láti ìlú òyìnbó, wọn ò kọ́lé fún ẹ o, jìbìtì ni wọ́n ń lù ẹ́. Tó bá rí bẹ́ẹ̀, iṣẹ́ àmọ́ náà ní gbélé wa lọ́wọ́. Wàá ralẹ̀ fún ọ, á tún kọ́lé fún ẹ, inú ẹ̀ ó dẹ̀dùn. Ẹni ó nílé tó fẹ́ tà, ẹ pè Akéwùgbà Gold. Ẹni ó nílẹ̀, ẹ pè Akéwùgbà Gold. Presently, a nílẹ̀ ní Ìbẹ̀jú Lẹ́kì, a nílẹ̀ ní Badagry, àwọn ilẹ̀ tó ṣe é dáko, àtẹlẹ́ tó ṣe é lò fún industry, àtẹlẹ́ tó ṣe é gbé. A nílẹ̀ ní area Redeem ní ọ̀nà Èkó, l'express ọ̀nà Èkó. A nílẹ̀ ní Ìkòròdú àtàwọn àdúgbò míì lẹ́kọ̀ọ́. Àwa nílẹ̀ nílùú Ìbàdàn, alódìdí ilé tá a fẹ́ tà ní àdúgbò ìbọ̀lẹ́yìn lọ. Alódìdí ilé tá a fẹ́ tà ní ẹ̀gbẹ́ Mọ̀pó Hall, lẹ́gbẹ̀ẹ́ Mọ̀pó Central Mosque. Alódìdí ilé tá a fẹ́ tà ń bẹ̀ ní gbangba ọjà àbá. A sì nílẹ̀ tá a fẹ́ tà lákègbìlé. Àwa ní àwọn ilẹ̀ kan tó pọ̀. A ní ilẹ̀ bíi 1,000 acres ládùúgbò tẹ́ ń pè ní Adáfìlà ní Ayégún. Tó bá ti kọjá Òsínfìlà, tó bá ti kọjá bíríìjì olómi, ó rìn bíi 45 minutes kó tó débẹ̀. Ó wá cheap wálẹ̀, ọ̀pọ̀ èèyàn ní doubt. Marketing strategy ni. ₦100,000 là ń ta éka kan sìn. Reason ni pé a fẹ́ rọ àwọn èèyàn wá bẹ̀. Tá a bá ti wá rí pé àwọn èèyàn rà dé level kan, á jack it up. Ibẹ̀ yẹn wúlò fún industrial estate, ibẹ̀ yẹn dẹ̀ tún wúlò fún farming àti poultry, gbogbo ẹ̀ ló wúlò fún. A ta bẹ́ẹ̀ fún ọjọ́ díẹ̀ nínú bí 1,000 acres. Tá a bá ti ta bí 300 acres, á jack it up, yóò padà di bí 250,000.
Thousand naira per acre. Ńgbọ̀ báyà yóò di 400, ńgbọ̀ báyà yóò di 500. Bá a ṣe ní níbẹ̀ yẹn, a tún ní lábẹ́ iléeṣẹ́ Commonwealth, a ní ní Ìṣẹ́yìn. Ní tẹ́ bá gbàna mọ́níyà tẹ́ ń lọ sí Ìṣẹ́yìn, tó bá kú bíi 10 minutes tẹ́ dé Ìṣẹ́yìn, ẹ yá by the left, wọ́n ń pe ibẹ̀ yẹn ní Serafu, àdúgbò Serafu. A ní ilẹ̀ tó ní 1,000 acres níbẹ̀ náà. ₦100,000 là ń ta acre kan. Marketing strategy ni àtà tó náà fi wọ 300 kó tó wá di pa jack up. Ó wúlò fún industrial estate, ó dẹ̀ wúlò fún farming, poultry àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àtẹni tí ò fẹ́ gbé láàrin ariwo òlu tó rò pé òun fẹ́ bọ́ síbi tí ò sáriwo, gbogbo ẹ̀ ló wúlò fún. Ẹ pé Akéwùgbà Gold, ẹ bá wa dòwò pọ̀, ẹ ní kábàámẹ̀. 08035066122, 08035066122. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ bá wa dòwò pọ̀ lórí iléèwé, lórí pàápàá jùlọ lórí mọ́sálásí tá à ń kọ́ lọ́wọ́, ẹ fowó ràn sí Ọlọ́run lọ́wọ́ o. 08035066122. Bẹ́ẹ̀ gbogbo question lórí gbogbo wáàsí tá a ṣe yìí tàbí ọ̀rọ̀ mò ń wọ́kọ̀ mò ń wáya, nọ́mbà Glo yẹn ni kẹ́yìn lò, àti text message ẹ̀ àti social media ẹ̀, 08057818180. Nítorí náà, níparí, abẹ́ Ọlọ́run, ilé wa, Ọlọ́run má jẹ́ kó dàrú. Ọ̀dẹ̀dẹ̀ wa, Ọlọ́run má jẹ́ kí ṣàìtọ́nu ọ wọlé. Inú tó burú jù ní kọ́kọ́ àtìyàwó kọ̀ra wọn lẹ̀, ọmọ sọ́fà, ọkọ sọ́fà, ìyàwó sọ́fà. O lè má rí ẹlòmíì tí ó tún wúlò mọ́. Ẹ̀yin obìnrin ayé, ẹ ṣọ́ra dáadáa. Ẹni tó fẹ́ ta mọ́tò kò tó bẹ́ẹ̀ kó sọ pé lọ́la màá ta mọ́tò mi. Ẹni tí ó ra mọ́tò ni ó sọ pé ń lọ ra mọ́tò lọ́la. Ìjọ tó rọkọ̀ mi ìfẹ́ òsì lọ́wọ́ ẹ̀, ọwọ́ ọkùnrin ló wà. Ọkùnrin ló lè sọ pé máa fẹ́ yàwó lọ́la. Ìwọ tó bẹ́ẹ̀ kó ní kọ̀ mí sílẹ̀, a week máa fọkọ̀ mi, ó lè má rọkọ̀ mi tálíkì ọmọ Ọlọ́run èdè. Nítorí náà, tó bá rí bẹ́ẹ̀, ẹ fi sùúrù láyé yín. Ìyàlẹ̀ yíyàn ò gbé ní débì kan o, kárọ̀ra ṣe. Zina ò gbé ní débì kan, kárọ̀. Gbogbo ẹ̀yin tá ń pè, àní lè gba question and answer lẹ́nìí. Tó bá dọ̀la, Ọlọ́run máa yè wá, á gba question and answer. Wá sí ń bẹ lálẹ́ ọ̀la, aago 8 alẹ́ ń bẹ lọ́túnla náà, Sunday àti Friday, Saturday, Sunday, ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta yẹn láà fi jí sí Ọlọ́run. Ẹ máa like page wa yìí, ẹ like ẹ láìmọye ìgbà, ẹ share lecture yìí dé àìmọye bí kó rí Ọlọ́run ó lè pọ̀ fẹ́yìn náà. Ẹ wá comment, ẹ sì like. Òǹkàlùkọ́ ọmọ tọrọ tó fẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Bisimilahi rahman rahim. Tọrọ tó wúwo, kódà tẹlomi ọgbọ̀n tí ó ní o lè ní ọ wá sọ fún pọ́lọ́hún rẹ ló ń tọrọ lọ́wọ́ ẹ̀, kì í sòun. Ní tó wúwo ni ó tọrọ, máa tọrọ tó tóbi. Bisimilahi rahman rahim. Máa type àmì sórí péèjì yìí. Bọ́ ọ bá ti ń tọrọ nǹkan, máa type, máa fi mark ẹ̀, àmì, amen, amen, amen. Ọba tó ní ọ wàá gbàdúrà. Bisimilahi rahman rahim. Ya man laysa kamithlihi shay'un wa samiul basiru, ya Allah, ya ni'mal mawla, ya ni'man nasiru, ya Allah. Subhanaka la nusi thana'an alayk, anta kama athnayta ala nafsik, jalla wajhuk wa azza ja'uk, taf'alu ma tasha'u biqudratik wa taqum ma turidu bi'izzatik, ya hayyu ya qayyum, ya hayyu ya qayyum, ya hayyu ya qayyum, ya badi'a samawati wal ardi wa ya dhal jalali wal ikram. Allahu nuru samawati wal ardi, مثل نوره كمشكاة فيها مصباح, المصباح في زجاجة, الزجاجة كأنها كوكب دري يوقد من شجرة مباركة زيتونة لا شرقية ولا غربية يكاد زيتها يضيء ولو لم تمسسه نار, نور على نور, نور على نور. Ìmọ́lẹ̀ lórí ìmọ́lẹ̀, Ọlọ́run kó bò wá dàrú, òkùnkùn ayé wa kó fò lọ. Nurun ala nur, yahdi Allahu li nurihi man yasha wa yadribu Allahu al-amthala linnas, wallahu bi kulli shay'in alim. Látòní lọ, ayọ̀ mi á tún pọ̀ sí i. Àmín. Látòní lọ, ayọ̀ mi á tún pọ̀ sí i. Wọlá màmá tí mo tara wọn jáde, wọlá bàbá tí mo tara wọn jáde, látòní lọ, ayọ̀ mi á. 08057818180, 08035066122. Subhana rabbika rabbil izzati amma yasifun, wasalaamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
Gbólóhùn adúpẹ́ lọ́wọ́ lóhùn ọba, alihamdulilayi, làwọn tí wọ́n bá iléeṣẹ́ Baka Travel àti You Fit Fly lọ ṣe umura tí wọ́n tó dé Dubai nínú oṣù kejìlá ọdún 29.
Ṣe iléeṣẹ́ Baka Travels Limited àti You Fit Fly wá ní ẹ̀ tí ì rí nǹkan kan. Umura nu oṣù Ṣàbán èyí tí yóò wáyé lógúnjọ́ oṣù kẹta, níbi tí wọ́n ti ṣí ilẹ̀kùn ilé Ọlọ́run Bẹ́ẹ̀tì Latik lẹ́ẹ̀tún ti rí gbígbàdúrà bí easy ní láì. Ẹni tó bá wá wù tún lè tẹ̀lé wa lọ lu ọjọ́ 4 ní Dubai fún umura nu oṣù Ramadan tọdún yìí. Ọjọ́ 12 lò ní Medina, á lo ọjọ́ 10 Ní Mẹ́kà, kátó wá lu ọjọ́ 4 ní Dubai pẹ̀lú ògo Ọlọ́run.
tó kẹ́yìn àwẹ̀ Ramadan.
Pabambari rẹ̀ ní ti ájì tọdún yìí, níbi tẹ́ ti láǹfààní láti dé mọ́sálásí Kudus tó wà ní Jerusalem, tẹ́ wàá di ájì àti ájẹ Kudus. Bákan náà látún dé Dubai. Iléeṣẹ́ Baka Travels àti You Fit Flight wá pèsè àwọn lébí àfin ọba tí kò jìnnà sí Haram kalẹ̀. Wọ́n á tún mú yín ṣe ziyara dé gbogbo bíi mọ́nìgbàgbé ní Mẹ́kà àti Medina, tó fi dé àwọn àyè àṣẹ táwọn àfáà fìdí rẹ̀ múlẹ̀ wípé àdúrà ń gbà bí mọ́nà wá. Allahu Akbar. Ẹni tó lókọrin tó láti máa ṣe bọ̀ dáadáa tí wọ́n ti ń ṣiṣẹ́ ájì tó tó 20 ọdún, tọ́lọ́ ọba àlekè ọlá sì ń kún wọn. Alhaji Taofik Akeugba Gold láláṣẹ àtolùdarí iléeṣẹ́ Bakita Mubaraka Baka Travels, pẹ̀lú àjọṣepọ̀ iléeṣẹ́ alálùbáríkà ní You Fit Fly ni wọ́n jọ tẹ́ pẹpẹ ètò yìí. Fún àlàyé kíkún, 08035066122, 08036066122 tàbí 07037117801. Ìrìn àjò sí Mecca, Medina dé Dubai pẹ̀lú iléeṣẹ́ Baka Travels àti You Fit Fly, àlọ́dí àlọ́gbà àlọ́fi soríire.
الحمد والنعمة لك والملك.